Ẹbọ rẹ la tó gbé wá yìí o, ẹ̀jẹ̀ aláboyún gẹ́gẹ́ bí ìṣe wa. Kígbà alẹ́ rọ́jú, káwọ̀ wọlé ráyè, ká má rùkú ọmọ wọlé, bẹ́ẹ̀ ni ká má rùkú ọmọ jáde o. Gbà. Ẹ ṣeun. Bàbá mi.
Ojú ò gbọ́dọ̀ sọmọ àwo rárá o. Àwo.
Ah, ìyálóde.
Bó lára bàbá?
Wẹ́, àwọn olóyè tó kù ńkọ́?
Ṣé wọn ò tí ì débí ni?
Èmi àti olórí lájọ wà ń bì, wọ́n dẹ̀ ti bọ́ta lọ. Mo ní láti bá gbogbo yín sọ̀rọ̀.
Èmi ṣe bọ́n ti wà ń bí ni.
Mo ò sí bí o.
Ọ̀dà, ẹ jẹ́ n pè wọ́n. Bó wà lára bàbá? Hello? Bàbá olóyè, ń bo lẹ wà? Níbo lẹ wà? Ẹ tí ì dáàfin, èmi ti wà ń bí látàárọ̀.
Ẹ̀yin olóyè, health kábíyèsí ò improve rárá. Nígbà tí máa test wọn ní àárọ̀ yìí, ó ń worst sí ni o.
Ibo la wá fẹ́ bá yẹ̀wò já báyìí? Èèyàn mẹ́ta ọ̀sán lè dúró méjì méjì. A sì lè máa wo kábíyèsí kí wọ́n máa yòrò kánú ilé. Ẹ kí la máa ṣe báyìí gangan?
Well, èmi rò pé ọ̀rọ̀ tí mo sọ tẹ́lẹ̀ ibẹ̀ la máa padà sí.
Dókítà, ẹ mọ̀ fún wa ní gbódídí sán. Ìmọ̀ràn wo lẹ mú wá tẹ́lẹ̀ là wá lọ́yẹ̀?
Well, a máa gbé wọn lọ sílùú òyìnbó ni o.
Fún kínú o?
Wọ́n máa lọ gba ìwòsàn tó péye níbẹ̀.
Èèwọ̀, àgbẹ̀dọ̀ ni. Irú ìmọ̀ràn wo lẹ mú àwọn? Kí wọ́n gbé odidi ọba àlú orí adé, kí wọ́n gbé lọ ìlú èbó lọ tọ́jú. Àwọn alálẹ̀ ọmọ bínú sí àní. Àwọn alálẹ̀ ọmọ bínú sí gbogbo wa ni. Irú àmọ̀ràn ẹ má mọ̀ dá sàrò èyí mọ́ o. Ṣé balógun wa kéré inú òye ni? Balógun pọ̀ fa. Mo pọ̀ lóye, mo pọ̀ lóye.
Balógun.
Etí mo mọ̀ ni pé àwọn alálẹ̀ ní bínú.
Ẹ̀ ń dárúkọ alálẹ̀ alálẹ̀. Ṣé bí alálẹ̀ náà là ń lò láti ẹjọ́ ìtẹ́lẹ̀? Kí ló dé tí àwọn ará bàbá ọ̀yá?
Wọ́n ì tí ìjèbùrẹ́ ni. Wọ́n gbà á èbúrẹ́ àwọn olùgbẹ́bẹ̀. Nígbà tí ọ̀bọ wa kókìtì lọ́dọ̀ tí a mọ́, àwọn ọmọ lọ kókìtì lọ́dọ̀ ọ̀bọ. Níjọ́ lèbó ti síìkì lọ́dọ̀ wọn lọ́hùn. Tí wọ́n gbé aláwọ̀ funfun, tí wọ́n gbé wá sílẹ̀ aláwọ̀ dúdú pé kó wá gbà tọ́jú. Ṣé bẹ́ẹ̀ làwọn olóògùn kankan tó ti kojú àìsàn kankan ni? Bẹ́ẹ̀ náà ni wọ́n bá táyàn lọ́fà gbà á. Tọ́fà bá báyàn, wọ́n ní àtàtàkì ní mẹ́díkálì. Ẹ jọ, ṣé gbogbo wọn mọ̀ pé ọfà wọn mọ̀ táyàn lọ́fà ni? Inú tiẹ̀ tí wọ́n ń bí mi báyìí, dókítà ti dánú bí mi. Tí wọ́n bá sì ti ń bí mi, ńṣe ni ojú mi ọmọ kan sí. Ara mi ò àmọ́ gbọ̀n. Ẹ jẹ́ kí dókítà máa lọ. Dókítà, ẹ máa lọ.
Well, máa padà wá wo kábíyèsí nírọ̀lẹ́.
Tẹ bá padà wá bí nírọ̀lẹ́, ẹ tẹ bá padà wá nírọ̀lẹ́ yóò léwu.
Iná pupa ni mí, abara bẹ́lẹ́ńjẹ́. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ni mí, abara gìẹ̀ gìẹ̀. Èmi òrìṣà ayẹ́rẹ́, ẹ̀bọra tí ń jẹ láyé jẹ lọ́run. Ó fojú kàn mí lónìí, ó dòkú. Kábíyèsí ọba Adélàní, àsìkò ti tó láti bá àwọn alálẹ̀ jẹun. Láti wákàtí yìí lọ, ó tún jára ayé mọ́. Ó ti wá di aláàmù tí ń jẹ lẹ́bàá ògiri.
Gbé wá sí gbé sórí bẹ́ẹ̀dì mi. Ṣọ́ọ̀ máa dì í. Kí ló dé tó jẹ́ slice bẹ́ẹ̀dì mẹ́ta péré ló kó wà?
Ẹ má bínú, mo rò pé kẹ̀kẹ́ kọ́kọ́ fi ilé ìrònú ni kí ráìsì ò tó jiná, ó ti wà lórí iná gan.
Ìkà ni ẹ́ tó dẹ̀ mọ̀ pé mi ò jẹun sùn lálẹ́ àná.
Ọ̀gá, bóyá ẹ gbàgbé ni o, ní nǹkan bíi aago 8:30 yìí ni èmi àti ń jọ jẹ sẹ̀mú lánàá, sẹ̀mú bí èèyàn mẹ́ta lẹ́yìn nìkan gan jẹ.
Bí ẹ ò pè sẹ̀mú tó rò tí gbogbo ẹ̀rọ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀pẹ̀tẹ̀. Mo e jẹ́ tọ́kọ́ ni mo ṣe live video. Ẹ kí n tó kéèyàn mọ̀ pé tíyàn bá ń sọ̀rọ̀, oúnjẹ ò ń dúró nú èèyàn. Tí màá ṣe pé àwọn tí mò ń polówó tíì fún ẹ̀mẹ́ta ló yẹ kí n tún ṣì jẹun kílẹ̀ tó mọ̀. Màá sì jẹun 10 2. Ọ̀dẹ̀ ní ẹni. Stop ẹ o, má jẹ́ kí inú bí mi o. Ó Mọ nǹkan tó máa ṣe ń sìn, màmá fẹlẹ́ ronú kó tó dé. Wà lọ bá mi ra bread, mi ò fẹ́ slice bread. Bread Agége bread tó máa ń kí yẹn. Mo mọ̀ pé mo like ẹ̀ kó brown.
Àwọn ọmọ bẹ́ẹ̀ sì máa ń jẹ.
Ẹ̀hẹ̀, ọwọ́ ara ẹ̀wà gan ẹ̀. Ṣé o gbọ́ nǹkan tí mo sọ? Epo díẹ̀, ẹja kíkà kan, pọ̀nmọ́ kan. Epo díẹ̀, ẹja kíkà kan, pọ̀nmọ́ kan. Tó bá dẹ̀ wọ̀n, transparent nylon ní kó mú dání kí gbogbo ayé mọ̀ nǹkan tó lọ rà.
Yín tẹ́lẹ̀ tún yín láṣìírí bá wọn.
Àwọn nylon gúúsì nǹkan kan tá a máa ń tọ́jú sílé yẹn, òun ló máa gbé bígbà tó ń bọ̀ láti supermarket.
Bẹ́ẹ̀ni.
All right, down, down, down.
Ṣùgbọ́n ọ̀gá, ẹ ló fàìn láàárọ̀ yìí o.
Tó tọ́.
Ó wá dàbí gbà pé kìí sẹ́yìn lè sùn mọ́ lánàá. Ẹ wá yàtọ̀ láàárọ̀ yìí.
Èmi náà kọ́kọ́ tiẹ̀ ń wò pé àwọn tí mo bá polówó yẹn bóyá ẹnu ni, bọ̀ mo rí pé cream wọn ń ṣiṣẹ́, àwọn WT Glow.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin náà wá dáa.
Gbà tó wá ń fẹ́yìn burúkú, ṣé ò ti mọ iṣẹ́ tó yẹ kó ṣe?
Live video àníṣe méjì.
Ọ̀dẹ̀ lo fíltà díẹ̀díẹ̀ o, kínkínkín kò kàn ṣàṣì díẹ̀.
N tẹ gbọ́dọ̀ gbé yín bẹ̀ sí rẹ̀ torí ẹ pa ẹ jẹ́ fi fítà díẹ̀ sí kí n lè láti.
Mi ní sọ̀rọ̀ púpọ̀, mo panu ni o.
Bóyá.
Torí slimming tea, mo panu. Hey beautiful people, I woke up like this. I mean, this morning, this is the way I woke up. WT Glow is working. Honestly, I love it. Thank you so much. And you can sight my tummy. The slimming herbs are really working.
Gan.
All right, so beautiful people, purchase WT Glow, and I love you.
Mo ti sáré ẹ̀ ń díẹ̀. Torí mo rí i pé kò rọrùn.
Kò rọrùn, mo ti fẹ́.
Díẹ̀ ló kú Kẹ́mi bọ́ lára yín ẹ̀ pẹ̀lẹ́.
Ẹ̀mí àbọ́láre lórí burúkú. Bá mi rọ́gbọ́n sun kí n máa jẹ léyìí lọ, má pẹ́ o.
Ẹni tí ó tó gèlè tètè mi fi, ó kébè ogún, olóhùn kébè igba, bèbè ogún bá tán, ebi igba.
Laura! Oh my God, calm down. Calm down. Calm down. Yes, oh my God, calm down.
Instagram! Instagram!
My biggest baby is here. Right here. Oh my God, I made it in life. Laura!
Oh my God, calm down.
Hey, congratulations on your 100 million ambassador. Yes, congrats, congrats. That's so huge. So huge. I love you so much. I made it in life, please. I made it in life.
As you can see, they are our fans.
Yes. They are doing wow, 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 wow. We love her so much.
Sorry.
I'm a fan. I'm a fan. I love her. I love her so much. I love you. You are my godmother. You are my godmother. My godmother. I made it in life. I made it in life.
Bye.
As you can see, she's going to her car. She's moving to her car.
Instagram.
They want to faint. They want to faint. They want to faint.
Ó mọ̀ pé lórí burúkú ni ó fẹ́ ṣòfò Chineke ni. Kí ni mí ní yìí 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 mo yà ní wá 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 wá.
Ẹyin tí wọ́n ṣe ni wọ́n ṣe
lórí burúkú wọ́n ń wò wá. Láyé bàjẹ́ tilẹ̀kùn tilẹ̀kùn.
Káká tóbi. Èèyàn méjì kò lè pa.
So guys, guess what? All right, against my birthday, I have started receiving gifts. I mean, myself, Flora Williams, I have started receiving gifts, and I'm going to surprise you now. So guys, I have a surprise for you. Surprise, surprise, surprise. If you can guess right, I'll give you 20,000 naira giveaway. Okay, so you know, my birthday is coming in. I started receiving birthday gifts. So guess, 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 guess. Guess it! This is it. Dolapo. A fan gave it to me, and she or he doesn't want me to mention her name. See, your brand influencer can never. I mean, your favorites can never. It is either Flora Williams or nobody. My birthday is still September, and I am already receiving gifts. Honestly, I do not take you guys for granted. Birthday gifts rolling in, rolling in, rolling in, rolling in, rolling in. Okay, so guys, I think I'll just do giveaway, or I'll give it to the less privileged because And I'm going to share this on the street. Yes, I am using it to give back. It is my own little way of giving back to the streets. So I love you all. Honestly, my birthday is coming and gifts are rolling, gifts are rolling, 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 rolling. Your favorite can never. It's either Flora or nobody. Because someone not to my judge. I love you all. God bless you. Thank you so much for loving me. Mwah. Ọmọ, ṣé mo try?
Ah, burúkú gan ọ̀gá. Sẹ́yìn bí ìbá ṣe pé èmi àti pé àjọ plan kìíní ni díẹ̀ ló kú kémi go believe pé wọ́n fún yín lówó tòótọ́.
Ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀ wá, kí ló dé tó ń mú báyìí? Ṣé small gen lẹ́tàn ni?
Small gen náà la ní ọ̀gá. Ó ti gbà pé jẹ́ni wa ti bàjẹ́ ni kí mọ̀ sí láì fi jù lẹ́wà. Ẹ̀ẹ́dẹ́ tí mo fi kì í.
Orí ẹ̀ ò pé, ọ̀dẹ̀ ní ọ̀dẹ̀. Ọmọ ó ti rẹ̀ mí.
Ọ̀gá, sẹ́rí bẹ́ẹ̀ bá lo fake life yín tán, real life yóò lè mọ́ yín lára. Wàláì.
Ọ̀dẹ̀ ní ẹ bá mi gbé kíní jàre.
Ah!
Wo ibi à ń lọ ládé yìí. Ibi à ń lọ gangan ládé yìí. O ò ní ṣorí burúkú o.
Ah, àmì lóòótọ́ tẹ̀ tẹ̀ gbàdúrà fún mi.
O ò ní pàdé alágbèédá o.
Àmín.
Wo bí tí ìbá ń ṣẹlẹ̀ tó ti ṣú, ó yẹ kó lọ gbé kinní ìfúnmọ́lá kó dá owó ẹ̀ padà àbòkí yẹn. Àmọ́ tó bá máa fi dìdájí ọ̀la fẹ́ẹ́rẹ́, o mọ̀ nǹkan tó ń pè ń fẹ́ẹ́rẹ́ ìdájí kùtù háì, kó lọ dánwó mọ́là padà. O ò ní rí jà àbòkí o, ó mọ̀jà àbòkí gbà òun rè.
Ọ̀gá, mímọ̀ tí lògùn máa pẹ́ jí lọ́la o.
Kò sí ìtò kan mi, ìwọ pẹ́ jí. Mi ì fẹ́ gbọ́ sórí o. Mi ò fẹ́ gbọ́ sórí o.
Ọ̀gá, bí aago
Tówó yìí bá pẹ́ jù lọ́wọ́ ẹ, ìwọ ló máa san interest o.
Bí aago mélòó ọ̀gá mú lògùn mi ń lè tètè jí lọ́la.
Ayé ẹ máa ta nìyẹn, kò sí problem.
So, I complete. Kai ruwa ruwa na malale.
Kò sí tí ó sanwó rẹ̀, ó pé. Ó pé síbẹ̀.
No talk mana, haba. No talk mana. Haba.
Tọ́. Tọ́.
I want rape me. Are you a reaper?
Ah ah.
Hey mana.
Oríṣiríṣi láìsí ajá yìí ni wọ́n ń gbó. Àwọn olúwa rẹ̀ jẹ.
Oh, to wallahi you too I dey go. Don't insult me. Haba. No best wallahi. I complete. Wallahi very very complete.
So go help me call my madam say pé I deliver.
Call you oga for what? My money I never complete. I supposed to bring this money since yesterday. I know bring them. Bring them this early, early, early money. I know bring them. I bring money for afternoon. So wallahi my money remember less 100,000. You I know I.
Jèbùrẹ́ dákun, jèbùrẹ́ tí ẹ ò ní bàjẹ́.
Kai, my name no be Jibril. My name no be Jibril. Haba.
Jèbùrẹ́ pé kọ́ ọmọ bínú tí ò ní bàjẹ́ sọ̀gbọ́n.
Kai, no be say I dey best. This one na money matter. Na money matter 100,000 and then you go.
It's me o. Ogun mo lò lánàá sórí ọba ntọ́jà ìgbàgbé sùn lọ.
So I good I to wallahi ni ma na san is you. Even me I know it is you. It is you I sleep ko. I don't jump on for gbese. Now you go pay.
Bàbá ọkọ mi bó bá jẹ́ mi mọ́lẹ̀ ní ìsinyìí ní ₦5,000.
I no get them for 5,000. So wallahi tallahi I go surprise you. Hey, no be play for. And kai me I no dey play with my money. Allah wallahi. To wallahi I go tight them for you here. Zan daure ki anan ne. Kai kin biya ni. To wallahi zan daure ki. I think say na play. How many? How many? So how?
Ẹ dúró, gbígbà alẹ́ bá fọ́ tí wọ́n ní kí wọ́n lọ pé bàbá sọgbàsọgbà, tájànà bá kú tí wọ́n rán ká ránṣẹ́ sí atọ́kùn ọ̀rọ̀, gbólógbòrò bá wá kú, ẹ dákun, ẹyẹ wo ló fẹ́ ṣẹ́kù láwùjọ akọ rẹ̀? Ẹyẹ wo ló wá fẹ́ ṣẹ́kù báyìí nígbà tádé ọba bá ní òun ọ̀jọba mọ́? Ẹ dákun, sáwọ́ afápèrè lẹ̀ lásán ni.
Ẹ̀yin olóyè, òkùnkùn ò ní kùn kó nínú ọmọ mọ̀nú. Tí ẹ ti rí bó ti kó kùnkùn òkun biribiri tó ọwọ́ tá à ń wò yìí kò lè ṣì nínú o, torí tójú yójú tójú fi ń soje, tọrùn sì yọrùn tóun náà fi ń sọ rẹ̀ rẹ̀.
Imú tí ń kan ṣoṣo tó tí ẹ náà rí o. Tí ẹ rá dé ọba tó lòun ò gorí àpèrè tí ẹ náà yé e. Ẹ má jà fi tipátipá tì sórí àpèrè o.
Kò sẹ́ni kankan tí ó fi tipátipá mẹ́nìkan. A fi tipátipá mú èèyàn kankan sórí àpèrè. Ìka tó bá tọ́ sí mú làwọn òfìrè mú ti a. Ṣé ẹ mọ̀ pé kò dáa kéèyàn gún oyún àlè kó gbé fún nígbàjámọ̀, kéèyàn gbọ́ ti ọkọ kó lọ gbé fún ní nọ́mbà? Àwa nípa wọ ẹnì kúkúrú káfíńsà wọ ẹnì tó gùn, torí irú wọn máa bá owó jẹ ni o, àwọn sì lè yà o. Ibi tẹ́mi ń lọ rèé, ẹ jẹ́ ká ṣe kinní ọ̀hún ní gbogbo nǹkan kọ́ ni sùúrù mọ̀ tún sí, gbogbo nǹkan sì kọ́ ní agídí mọ̀ bàjẹ́. Ẹ jẹ́ ká rán èèyàn sí olórí èyí ọmọ ọlọ́mọ bí ó ṣe sọ̀rọ̀ sọmọ rẹ̀ létí wípé bọ́bá lòun ò mú ọmọ oyè wá láti ìdílé wọn, oyè tán lé wọn nù o. Àwa ní sọlẹ́lẹ̀ aṣọ lágídí ní pápátá là fọ́jú kùnàkùnà làdẹ́tẹ̀ ojú àbọ̀ bọ̀tẹ́ ìjà ní dálẹ̀. Báwọn bá láwọn òjòyè nídìílé tàwọn, àwọn ọgbà ọmọ oyè mi wà á fi sórí oyè. Àbí sẹ́mi tí mo jẹ́ balógun ni wọ́n bọ̀ sórí àpèrè tí mo á pàṣẹ.
Kọ̀tọ́ fíọ̀.
Ọjọ́ tuntun sí ni mo sọ fún yín tẹ́lẹ̀, mo ní balógun tèmi mo pọ̀ lóyè.
Ẹ bọ́ ọba pọ̀ lóye, ṣé bí oyè ọba wa ni? Èmi tí mo jẹ́ ọ̀tún tó jẹ́ pé oyè mi súnmọ́ oyè ọba gangan, ẹ̀ ń pè ń bọ̀ ọbẹ̀ níbi oyè bàbá mi mo dúró.
Kò yẹ mí.
Máa jagun rẹ tó máa jà lọ, inú ogun náà ni mo tó sí.
Bí balógun bá tiẹ̀ wá pọ̀, abínibí leléyìí kì í sábílítì bíi tiẹ̀.
Màámi, mo kàn wá sílé láti wá béèrè wá sọ fún mi. Mi ò wálé láti wá jọba kankan.
Ọkọ mi, Adéọba, ó máa jọba. Ìwọ lọba tọ́ sí. Kò sẹ́lòmíì tó fẹ́ jẹ́. Ìwọ nìkan ni lọ́wọ́ èmi àti kábíyèsí. Ẹ pé méjì. Ta ló wá yẹ kó jọba? Ìwọ náà lè. Ìlú tí wọ́n sọ wípé ìwọ ló ń láti jọba, wọ́n mọ̀ wípé ìwọ ló tọ́ sí ni. Ó wá ló jọba. Kí ni ìtumọ̀ yẹn?
Màámi, ó dà pé ẹ̀ ń ṣeré ni.
Mi ò ṣeré o.
Ẹ̀ ń ṣeré ni sẹ́ẹ̀.
Lọ́nà wo? Lọ́nà
Ẹ máa lọ sọ fún àwọn ará ìlú wípé èmi ò mi ò wà interested láti jẹ any ọba or anything that has to do with ọba. I'm not interested. Èmi ò jọba kankan. Àbí bí ẹ lè ṣe audition. You know, kẹ́ wá anybody tẹ́ bá fi pé ó fit for the position because me, I am not interested. Okay? Not too long, mi padà lọ sí America. So it's not my business. I'm not doing. I'm not interested.
o ò lè lọ Amẹ́ríkà kankan lọ́túnla láíláí. Ẹ̀tọ́ wa ni, ó di dandan. Òun láti jọba. Ṣé kàn lọ sílé ibòmíì kan lọ mọ́ba? Àwọn tọ́ba ò tọ́ sí. Ẹ́
No, no, no. Kò bá wọn ní kò ṣe kó bá wọn ní kò ṣe. I'm not interested.
òun láti jọba ni. Mo fi ẹlẹ́dàá mi bẹ̀ o.
Èmi ò jọba.
Ẹ̀tọ́ wa ni wà jọba.
Mi ì jẹ́.
Mo lóun máa jẹ́.
Màmí mi ò jọba sẹ́, kí n tèmi pẹ̀lú ọba.
Ẹ̀tọ́ wa ni kò gbọ́dọ̀ bọ́ mọ́ wa lọ́wọ́.
I'm not interested.
Mo kí yín o, mo kí yín gan, ẹ kú ọ̀rọ̀ ìlú. Lágbára Ọlọ́run, ibi tẹ́ fẹ́ kó já sí, ibẹ̀ náà ló máa já sí. Ṣùgbọ́n mo ti gbìyànjú agbára mi o. Bàbá sọ àdá sókè, bí ṣe ń sọ sókè gbàgbà, ibi pẹlẹbẹ ló ń padà mú lélẹ̀. Mo bá sọ̀rọ̀ lóru, mo bá sọ̀rọ̀ lójúmọ́, mo bá sọ̀rọ̀ lọ́sàn-án gan. Ìkọ̀kan náà ló ń tẹnu mọ́ bí adití. Mo ti gbìyànjú agbára mi, mi mọ ohun tó kù tí mo fẹ́ ṣe báyìí o. Ṣùgbọ́n ohun tí mo mọ̀ ni pé ẹ ṣáà ṣe sùúrù. Mo mọ̀ pé ibi tá a fẹ́ kó já sí òun náà ló máa padà já sí.
Olórí, àwa tá a jókòó yìí, ṣe mọ̀ pé ìlú ló rán wa ń ṣẹ́? Àbá àwẹ̀ wá wá bí o. Àwọn afọbajẹ́ wà ń kalẹ̀ tí wọ́n ń dódà wo lóye pé ká mọ́ ọmọ òye wá bá wọn. Bá a ṣe ń bá yín sọ, lẹ́ ń yí wa sébè, lẹ́ ń yí wa kúrò. Jàkúta kẹta lélẹ́yìí tó ti yẹ ká mú ọmọ òye kí wọ́n mú ká mú láwọn afọbajẹ́ lọ́wọ́. Àárọ̀ kò lúwo, bẹ́ẹ̀ làárọ̀ kọ̀ tì mí. Tàbá wa wíta láì wí, ẹ mọ̀ ní ká ṣe sùúrù, ká ṣe sùúrù. Ẹ wò jàkúta kan ní tó ń bọ̀ lọ́ọ̀kan ìjọ márùn yìí o. Àfàìmọ̀, àfàìmọ̀, àfàìmọ̀ tẹ́ ẹ̀ bá tètè ìjára mọ́ ohun tí ń bẹ ńlẹ̀ yìí. Àfàìmọ̀ kó yẹ ọmọ lọ lè lálẹ́ wù nídìílé mi, a jẹ́ pé òye tán lé ọ̀dọ̀ yín nù.
Ah, màá ti rí yanjú, màá ti rí yanjú, ẹ yóò lè tán ẹ.
Òye bá tán lé ọ̀dọ̀ yín.
Abiyamọ ni yín lóòótọ́. Àmọ́ ọgbọ́n tá a fi gbóyún kọ̀tọ́gbọ́n tá a fi tọ́. Ó yẹ kẹ́ ẹ mọ ọgbọ́n tá a fi bọmọ yín sọ̀rọ̀ tínú rẹ̀ ó fi dùn. Bí ẹ bá ń bínú ní bá a ṣe tù wọn náà ìbáwá la bí wọn.
Ẹ̀yin náà mọ̀rọ̀ àwọn ọmọ tá à ń bí lóde sí i, kọ́lọ́n kó ṣàánú wa ni. Tẹ bá ń yí wọn sébè báyìí, wọ́n á máa yí yín sí pòrò ni. Ẹ́ mi ò ní dákẹ́, èmi náà ní sùn o, mi ò ní yé sọ.
Ẹ ṣe rí, èmi ò ní bẹ́ẹ̀ bá bá sọ̀rọ̀ kó gbọ́n tipátipá. Àmọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé ayaba ni yín o, olórí ni yín o, ẹ lè dárí ọba o. Ọmọkùnrin tẹ̀ sì ní tóyè tọ́ sí táwa olóyè ń dúró dè pé kẹ́ fàlẹ́ alọ́ tẹ́ lọ́ yarí pò wọ́n ṣe. Àwa náà wà nǹkan sí sọ́rọ̀ ara wa àbí àyè wa dà. Tó ìjọba bá mẹ́jọ márùn-ún ẹ bá bẹ́ẹ̀.
Yóò lè bí wọ́n ṣe wí wo olórí yóò lè ṣe kí ni.
Ẹ ẹ ṣe sùn.
Ìpàtẹ́ pọ̀ gbẹ̀rì ẹ mọ́ ṣe bẹ́ẹ̀ pọ̀ mọ́ àwo. Gúnugún
Ó yẹ kọ́rọ̀ ara wa kó ti yéra wa dáadáa. Òdìgbà tá a bá tó wá ń mọ ọ̀rọ̀ lé tá a bá wá ń sọ ń ta, ó yẹ kọ́rọ̀ máa mọ wọ̀rọ̀ wa létí o. Ẹ sọ oríire ntí yóò dáa fún yín. Ọmọ òye sórí òǹlẹ̀ lónìgbà o, olóko ló lẹ́mi inú rẹ̀. Sọ wá rí àtolóko àtoko gangan, ọba ló ní gbogbo rẹ̀. Bàbá wa ń sọ̀rọ̀ nípa oyè lọ́tún, tá à ń sọ̀rọ̀ nípa oyè lọ́sí bíi tọ́ba ni. Sóyè ọba wa kéré ni. Ọba pọ̀ o, ọba pọ̀ lóyè, ó pọ̀.
But sir, ẹ̀yin àgbà náà lè máa ń sọ pé kò sí tí òṣùkà ṣe fẹ́ tóbi tó, kó lè rẹ́rù àgbà. Ọba tẹ̀ sọ yìí kò ṣe nǹkan tó kéré. I don't think I can.
Wo, you can. Gbẹ́rù bá ń bọ̀, you can. Sórí bọ́wọ́ ọmọdé ọba bàjàdù ní ọmọ sọ pé yóò mọ̀ bọ́n dásà ni yóò ní kí là ń jẹ tí ìtàn. Níta ń jẹ tí ìtàn pọ̀, ara ń tà ìjẹ tí ìtàn òun lọ bá wà. Wo sórí bọ́ ọba jọba, orúkọ rẹ tún wọnú ìwé àwọn lọ́balọ́ba ìlú inú, kò sì ní parẹ́ mọ́ láíláí. Tó bá ń gbọ́ àlàyé ti kinní kan ìlú kinní kan, ìwọ náà ti dára wa nù. Só ti yọ odò yìí sì gbẹ, kókọ rẹ̀ ó tún gbẹ mọ́. Lára tí èèyàn ń jẹ tí èètàn ń lọ bá wà. Ọba ìtàn lọ́wọ́ èèyàn o. Gbéyàn bá kú gan, ọkọ̀ téèyàn bá filẹ̀ yóò sì mọ bẹ́nu àwọn lọ́balọ́ba tí bá ń bọ̀. Wọ́n mọ̀ gbọ́ àjàntálá tìlú kinní kan àkọ́kọ́ àbẹ́lẹ̀ kejì, wọ́n mọ̀ dákọ̀ rẹ̀ ni ní gbogbo ìgbà. Sọ́ọ́rí bàbá kọ wájú sí ọ kọ̀ ọ̀tá, bàbá tó wá kọ̀yìn sí ọ ìwọ jù lọ́fà, bàbá kù wọ nìkan lérò ara rẹ pa. Balógun relé, mọ́ sọ oyè nù ńlé yín o, mọ́ sọ oyè nù ńlé yín, àrọ́mọdọ́mọ rẹ ò ní wọ́n ní wọ́n ní wọ́n ní gbàgbé rẹ o, wọ́n ní gbàgbé rẹ o.
Babe, ṣé o ti pé àwọn body enhancement company yẹ kó wá sign mi? This is natural.
Wàláì.
All natural.
Kò pọ̀ kẹ̀, KBK, check it out.
Yes, babe.
Orí mi ò ẹlẹ́dàá mi. Orí mi ẹlẹ́dàá mi.
Kí ló tún dé?
Irú orí wo tiẹ̀ ni mo gbé wáyé náà? Irú orí wo gangan ni mo gbé wálé ayé yìí náà?
Kí la tún rí gbọ́, kí la rí gbọ́?
Abó òun obìnrin ẹgbẹ́ mi, wẹgbẹ́ mi.
Ta ni?
Tani, tani, tani?
Flora now.
Jẹ́ kí n wò ó.
Ah! Eléyìí ò ṣẹ̀gbẹ́ ọmọ inú ẹ̀ ni. Ṣé torí ó kọ́ ọ̀wọ́ ọmọ kékeré ni? Ah! Ọmọ but ká sọ tọrọ ọmọ Flora yìí big girl ni.
I swear.
Ah, ah, èèyàn kan sì fún ní ₦10 million cash. Ah, ah, èèyàn kan tún fún ní mọ́tò.
Mo kú o. Kí n má parọ́, kí n má jalè. Mo fi ọlá Flora tọrọ. Blessing yẹn gangan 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 ni mo fẹ́. Òun ni mo bẹ̀bẹ̀ fún, òun ni mo tọrọ fún tèmi o.
Wo ṣebí wọ́n tiẹ̀ fọlá ẹ̀tọ́ ni. Èmi ń wá kí n tiẹ̀ rí opportunity kí nǹkan máa wà pẹ̀lú ẹ̀ báyìí. Kájọ máa jáde kó tiẹ̀ kó gbà mí kí n tiẹ̀ wà pẹ̀lú ẹ̀. Ṣé wo mọ orú yìí tí máa máa gbà ń gbòòrò ni? O mọ orú hyping táwọn èèyàn máa fún mi pé ah bí gẹ̀lẹ́ mi náà. Ah díẹ̀ dúró ná gbogbo àwọn wèrè tá à ń kó kiri ta pè lọ́kùnrin. Mi ò tí ì rí ọkùnrin tó sọ pé ó yá gba ₦2 million cash kó tiẹ̀ ka cash ẹ̀, mo ò tí ì rí rí ₦10 million. Ah ó pọ̀ o, ó pọ̀ o. Ah ara tiẹ̀ ń kan mi, Ọlọ́run, inú bí mi. Imagine.
Múlẹ̀ ń gbogbo gbà.
Calm down. It's not what you think. Give me some time. Calm down. I don't like the way you're shouting. Yeah, ó ti ń bí mi nínú. But because you are right, I don't know what to say. Calm down. I will sort it, I promise. I said I will sort it out.
Down. Ah. Okay. I'll talk to you some other time. Bye.
Ọ̀gá, ṣé kò sí o? Àti ìsàlẹ̀ mo ti gbọ́ tẹ̀ screen kalẹ̀ ń bá pariwo.
Ìyẹn, má worry. Everything is under control. Nǹkan tí mo lè settle ni, má worry. I'll be fine.
Ẹ sọ.
Má worry, mo okay. Ṣe.
Ọ̀gá, ṣé ẹ sáfẹ́ ní
Ṣé lórí burúkú ni ẹ? Ṣé mo béèrè nǹkan kan lọ́wọ́ ẹ ni? Kò ṣe mojú báyìí.
Kí n máa lọ.
Ah.
Ọ̀gá, ṣe ní mo mọ̀ pé ògiri létí ń tòótọ́, ṣùgbọ́n láàárín èmi àti yín, sátírọ́nì dẹ̀ ti ní.
Àwọn ẹbí àrùn nìgbẹ́, àwọn ẹbí àjẹgbèsè tó rọrọ̀ tí ó kàn ẹ́ lọ́wọ́, tí ó kàn ẹ́ lẹ́sẹ̀ ló mú kókókókó. Kò dẹ̀ máa lọ, wọ́n ṣépè fún ẹni. Ṣé wọ́n lọ rán sí mi ni?
Get out of here, jọ! Ọ̀dẹ́ ò tí ẹ̀ mọ̀gbà téèyàn bá wà ní múdò, o ṣó fẹ́ ṣòfò ni, o fẹ́ ṣorí burúkú ni, ó ṣí èrè ni. Get out of here, jọ! Ó dẹ̀ mọ̀ pé tí bá ti ṣépè báyìí mi ò stop.
Tanra rẹ̀ jẹ ni, tanra rẹ̀ jẹ ni. Àfàṣẹ́gbòjò ń tanra rẹ̀ jẹ ni. Tanra rẹ̀ jẹ ni, tanra rẹ̀ jẹ ni. Jẹ́jẹ́, bèbí jẹ́jẹ́.
Ó ga ọ́. Ẹ́ Ọlọ́run ló mọ tí ń ṣe ọ̀gá tí mú wọn pariwo bí ẹni tí wọ́n kàtà rẹ̀ ń dì. Kí ló dé? Ẹ́ kí ló lè mọ̀ mú wọn pariwo báyìí náà? Ọ̀gá ti running debt. Wàláì, wàláì, ọ̀gá running debt ni. N tí mo ń sú mi lọ́rọ̀ wọn náà rèé, yóò sì mọ bí wọ́n béèrè, wọ́n sì mọ sọ pé nothing o, nothing o. Ń ṣe fake life títí títí tí wọ́n tún ṣe fẹ́mi tá a jọ ń gbénu ilé. Ẹ sókùn mọ́ farapamọ́ fẹ́ni tí ó wẹ̀ ni. Lẹ́mi tí mo ti mọ̀ pé gbèsè lẹ̀jẹ̀. Ẹ ti running debt ni. Tó yẹ kán jọ̀wọ́ bù kí n dá sọ̀rọ̀ wọn bó ṣe 20,000, ₦30,000. Èmi náà sáà ní savings mo lè yá wọn. Ọba ilé jọ pé Malama ọdún yìí ni ẹ̀jẹ̀ lówó, èmi ò kú òun lé ni o, torí mi ò lè kúkú àbòkí o. Torí níjọ́ kìnìún àná tẹ ìjà àbòkí ló mú mọ́ tójú mi rí o, èmi ò lè kúkú àbòkí o. Ah! Mo mọ̀ pé nǹkan lé ní.
Babe, oh, you babe Flora yìí ni. Within one week, wọ́n gift ẹ̀ ní ₦10 million cash. Wọ́n wá fún ní bàbá ńlá mọ́tò, mọ́tò tó ná mọ́tò pa àwọn ẹṣin ńlá. Wọ́n tún fi yẹn náà ṣe gift fún. Ah! That babe na confirm big girl.
Happy for her.
I swear I tap into her blessing. I tap.
Kí ló máa ṣe yìí? Ẹ máa rí nǹkan ní media, any small thing, ẹ ti máa tap into blessing wọn. Ìwọ tí ẹ fẹ́ rò bí a pé bí a fraud money ni o, bí a money ritual ni o, ẹ ti ẹ kí ẹ. Any small thing, I tap into her blessing, ẹ máa rọra now, calm down.
Àmọ́ orí yín. Àmọ́ orí yín tó dé tẹ bá rí Grace báyìí, ẹ máa envy Grace. Ìtò yẹ kẹ́ fi sọ pé Ọlọ́run bó ṣe ṣe tí lágbájá ṣe tèmi náà o. Ẹ wá ní ó ṣoògùn owó ni, is money ritual, money laundry, ẹ máa kó tó o mọ̀, báwo ni wọ́n ṣe mọ̀? Ẹni tó jẹ́ bèbí yẹn hustle, night and day ló fi hustle.
Mo kàn ń sọ pé kò má máa tap into blessing èèyàn tí ò bá mọ source wealth ẹ̀ ni. Mi ò sẹ́ pé ó ṣe, mo kàn ń ṣe pa ọkọ̀ àtẹ pé ó ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa tap into it náà nìyẹn.
Jẹ́ Kẹ́mi sọ nǹkan fún ẹ, kó lè dùn mí fún ẹ. Ṣé dúró, ṣé gbogbo life tí wọ́n ti ẹ̀ ń live yìí, ṣé kò sú ẹ ni? Are you not tired of this life? Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, relationship yìí ó ti sú mi. Yes. Cause tí máa ń béèrè owó lọ́wọ́ ẹ̀ bí kò fún mi ní 10,000, 20,000, 50,000, jọ kí nìyẹn ká? Àwọn èèyàn míì ló ń fún ìyàwó wọn ní ₦1 million kọ́kọ́ fi ṣe irun, kọ́ fi ra hair. Ìwọ òṣèré ẹ̀rí, ó wá àwa wí tó ń sọ pé kan ritual, ritual náà ni.
Èsì ṣiṣẹ́ náà, ó ṣe wá mú ṣe wá má sọ fún mi pé torí ọ̀rọ̀ Flora àbí kò ṣe Flora tó sọ sí bí ló ṣe ń bá mi sọ̀rọ̀ báyìí.
Ọ̀tọ̀rí ẹ̀kọ́ ìwọ fún ààrẹ oní tiẹ̀ lára. Oh, na your own dey your body now. Ah, wo, ṣé kèmi tiẹ̀ wá sọ nǹkan kan fún ẹ? I'm tired of this relationship. Yes, I'm tired. I can't continue with this classless life. Mo mọ bí àwọn ẹgbẹ́ mi bó ṣe ń chill pẹ̀lú àwọn big boys, bó ṣe ń bam bam, bó ṣe ń rán kìtìkìtì, tó ń rán kàtàkàtà pẹ̀lú àwọn big boys, àwọn ọmọ tó ń sọ. Ah, babe.
Kò tí ì le tó báyìí náà, kí láyé fàásìn tó sáré di pé okay, you want to end this relationship.
I'm ending it now.
A kú oríire o.
Ah, hey, ọmọ yín ti ṣetán láti jọba báyìí. Ó ti gbọ́, ó dẹ̀ ti gbà.
Oríire nínú lọ. Wọ́n yẹ mọ̀ pé bí abẹ́ ní oṣù sí. Ẹsẹ̀ rí oríire ni. Oríire náà sì bá wa kalẹ̀.
Àṣẹ, àṣẹ.
Ẹ wá rí àwa tá a tẹ́ ẹ dẹnu oríire kọ, àwa nìkan náà kọ́ lásán oríire, gbogbo wa lájọ sí. Gbogbo wa lájọ sí. Bọ́ pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá ọba. Ṣé ẹ mọ̀ pé ẹ ti fìgbà kan jẹ́ olórí rí? Mo tọ́ ọba yẹn dúpẹ́ pé lójú ẹ̀mí yín náà lẹ́tọ́ tó di ìyá ọba.
Olúwa ṣeun. Gbogbo wa náà la jọ kú oríire náà.
Ire wa ò ní fò wá.
Àmín.
Inú wa dùn, inú wa dùn.
Gbogbo wa náà la jọ kú oríire náà. Ẹ wò, ẹ jẹ́ ká jọ gbárùkù tì ní o. Kí gbogbo wa jọ gbárùkù tì kó dẹ̀ ṣe é dáadáa lójú ẹ̀mí wa.
Àbí ń bọ̀ jẹ́ pé n tá a fẹ́ di ló ṣe kí ni n tá a fẹ́ oṣù bú sí ibẹ̀ náà lówó sí.
Fọwọ́sowọ́pọ̀ ló ṣe kókó.
Àwa tá a bá tá a jọ bára wa débi ṣé ìgbà tó òye wa bọ́ sí tán láwọn àṣẹ wa jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ amúnisẹ́nu. Ẹ bá gbọ́ òye náà bọ́lé wa.
Ó di kóró, oyè náà bọ́lé wa, ó di kóró.
Àti ná gbàrà, àti ná gbòòrò. Lónìí lẹ́yìn àti òòṣà ayẹ́rẹ́ lẹ́ ó fojú kanra yín. Tẹ́ ẹ bá sì ti fi ojú kanra yín, ẹ ò ní àǹfààní láti tún fi ojú kàn mọ́. Ó tún dọjọ́ tẹ́ ẹ bá fẹ́ fi ayé sílẹ̀. Ó ń bọ̀ láti wúre fún yín, láti sọ yín di ọba. Kábíyèsí.
Kábíyèsí ọba adé ọba. Ọjọba ayédùn lónìí, àjẹgbó, àjẹtọ́, àjẹwọ̀. Ó fojú kàn mí lónìí. Nígbà tó o bá tún fi ojú kàn mí, ó dọjọ́ kú. Kò sì sẹ́ni tó mọjọ́ kú. Ó lè jọ̀la.
Ṣadé, ah, Tọ́pẹ́, ẹ̀ẹ́dẹ̀ jẹ́ bá mi bọ̀rẹ̀ yín sọ̀rọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì kò tó nǹkan tó máa fi sẹ́kùn wọn ṣe mọ́. And as a matter of fact, it's been 2 years we've been dating. 2 years, it's a long time. Ṣé o kò fẹ́ kí relationship 2 years kó kò wọ́gbó bẹ́ẹ̀ ni? Have you forgotten all the promises you made to me? That you can't wait to be my wife, that you can't wait to have my kids? What happened to all of that?
Àlàyé, ah, ẹjọ́ ẹ ti pọ̀ jù. Enough of your story, kí ló ṣẹlẹ̀? Wá, wojú mi dáadáa. Let me give you the new rules. Tí o bá fẹ́ kí èmi Anna continue relationship yìí pẹ̀lú ẹ. Rule number one, you will have to get me a new car.
Ah!
Yeah, and best to be precise. Rule number two, ó tún máa wá fún mi ní ₦10 million cash.
Ah, but I'm not ṣe báyìí now.
Ló bá tán.
Eh, you know how much I'm working so hard to make us feel so comfortable. I know the more iṣẹ́ tí mò ń ṣe now. Ibo ló fẹ́ kí n kó adúró tó kálẹ̀. Ah, babe, ò lè jọ now. Ibo kí ti rí náà, Hannah, ò lè jọ, ò lè má ṣe báyìí fún mi. Ṣadé, Tọ́pẹ́, ẹ bá mi.
Ah, kí ló ṣẹlẹ̀?
Ah.
Ṣé mo ti pè yín sọ̀rọ̀ ni? Ṣó kàn yín ni?
No vex, mama.
Ah, better o. Àti pé bọ̀bọ̀ lẹ́jọ́ gan o. Ó ní problem o.
Wọ́n ní ká rúbọ oṣó, arúbọ oṣó. Wọ́n ní ká rúbọ àjẹ́, arúbọ àjẹ́. Tí toṣó tàjẹ́ ò bá pani, àìsàn lásán pani. Reason nìyẹn tí mo ṣe ránṣẹ́ sí àwọn àjọ tí ń gbógun ti àìsàn jẹjẹrẹ. Ń pé kó wá bá wa sọ̀rọ̀, kó sọ fún wa tá ṣe máa prevent cancer, because cancer is deadly.
Kàbíyèsí, kàbíyèsí, a máa rí yín bá, ẹ̀mí yín ó gùn lórí ìtẹ́, ẹ fọwọ́ páwó, ẹ forí jìjòbì dáadáa lè mú wá. Kò sínú táwọn alákọ̀wé ṣe tó wá rí páàsì nọ́mbà fún báyìí, àsì nọ́mbà fún nọ́mbà wá ìlàmú àsì nọ́mbà, àǹfààní lè yọ ọ̀jẹ̀ fún gbogbo àwọn obìnrin wa, kábíyèsí.
Àfiyèsí olúwa mi, ẹsẹ̀ kábíyèsí, tí ẹ tiẹ̀ rí, inú tèmi dùn gan-an torí àǹfààní ńlá lẹ gbé wá sínú ìlú yìí. Kódà wọ́n pe ìyá lọ́jà kí wọ́n sọ fún gbogbo obìnrin ìlú pátápátá Àsìkò yìí àní kúkú ìyànú ìlú yìí mọ́. Ẹ ṣeun kábíyèsí.
Ẹ̀yin olúwa mi, ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ẹ̀yin ṣe rí gbogbo ohun tó yí àti sọ látàárọ̀, gbogbo ẹ̀ náà ló wúlò, kò ṣeé kó dànù, ìlọsíwájú ìlú ni.
Àbí?
Àmọ́ ibi tá a bá ti ń sọdún Ìlàsàmọ̀jà, ibẹ̀ náà láti máa sọdún Múláwá. Ẹ̀yin èmi rí Olúawo, èmi àti ẹ̀ sì jọ sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ fún mi pé òòṣà Ayẹ́rẹ́ àsìkò rẹ̀ ti tó láti bọ̀, ó ti tásìkò.
Òòṣà Ayẹ́rẹ́.
Ẹ gbọ́n pa rẹ̀.
Mo no, I heard about it. Mo gbọ́ pa ẹ̀. Ẹ consult pẹ̀lú ọ̀tún. Ẹ tó bá jẹ́ owó lẹ need ni. Anything tẹ bá need látọwọ́ èmi, ẹ bá ṣe pẹ̀lú ọ̀tún, so ẹ consult pẹ̀lú ọ̀tún. It's no problem.
Sẹ́rí tọ́lọ́tún tẹ kọ́kọ́ dáàbọ̀ kábíyèsí, kábíyèsí o, kábíyèsí. Sẹ́rí ọgbẹ̀rì lọ́tún, ọgbẹ̀rì lọ́tún kò lè dá sí oríta níta wà yìí. Àwọn tá a bá jáwo la mọ̀ pa rẹ̀. Ohun àkọ́kọ́ tá a mọ̀ kọ́kọ́ wá tá a bá fẹ́ sọdún Àyẹ́rẹ́, òun ni olùwọ̀.
Olùwọ̀.
Olùwọ̀ ni.
Olùwọ̀. Ẹ ọ̀tún. Ẹ olùwọ̀ tó sọ yìí, níbo ló ti ń tà? Àti pé èlò gangan ni? Ẹ jẹ́ ká ra ẹ̀yẹn sọ fún èmi.
Kábíyèsí, wọ́n ètò olùwọ́, wọ́n ètò olùwọ́, balógun ẹ̀ wá ṣàlàyé fún kábíyèsí dáadáa kó lè yé wọn.
Ó pé bóyá kò yé wọn. Ẹ̀yin kábíyèsí, kábíyèsí, ẹ̀yin ní tá a pè lólúwọ̀ tá a máa lò fún Àyẹ̀rẹ́, aláboyún. Aláboyún.
Alábo what?
Aláboyún, aláboyún. Tó bá jẹ́ pé bàbá àjẹsẹ̀ lóyún, bàbá àjẹsẹ̀ tí ó fi tó ní dọ̀là, nígbà tí aláboyún.
Ọ̀tún.
Bẹ́ẹ̀ kábíyèsí, ṣùgbọ́n kì í ṣaláboyún ọmọ ìlú wa o, ààrẹ ni.
Ààrẹ ni o.
Ààrẹ.
Èrè aláboyún tó ń sọ tẹ́yìn ní kò ṣe ti ìlú wa yẹn, ṣé ti ewúrẹ́ ni?
Rárá, balógun ẹ ṣàlàyé fún wọn
Irú ọ̀sẹ̀ rí kábíyèsí, àìjẹ̀bi ẹni tá a bá lò ó. Yàtọ̀ sí pé bóyá Àyẹ̀rẹ́ gangan fúnra rẹ̀ yìí máa ya sí yàn. Ẹni tó bá fẹ́ lò òun ní ọ̀nà mú nǹkan rẹ̀ wá fún rẹ̀. Ní táwọn akẹ́rọ̀ máa ń ràn lọ́wọ́ fún ní àyìn pé á lo aago káàkiri gbogbo ìlú wípé kónílé ó gbélé o, kẹ́nikẹ́ni ó sì mọ́ gbàlejò. Àlejò tó bá wá tàtàrí àtàrí tó bá fi lè wọ̀lú wá tó ajá láboyún, Àyẹ̀rẹ́ ló mú wá.
Òun ló lùwọ̀.
Àbẹ̀sí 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 àbẹ̀sí.
Balógun,
Àbẹ̀sí.
if I am still your king, it's not possible.
Àwo àwo, ojú ò gbọ́dọ̀ tọmọ àwo rárá o.
Ẹ bá wà láfa alákọ̀wé jọba, èmi rò pé irú ọ̀rọ̀ báyìí tó bá fẹ́ gbé kalẹ̀, ó jí lọ bá kábíyèsí láàárọ̀, ó sì farabalẹ̀ ṣàlàyé fún wọn.
Ọ̀tún, ṣé n tí mẹ́lẹ̀ yìí ṣé ó jẹ́ àjòjì sí gbogbo wa yìí? Nígbà tẹ wá táwa tí kábíyèsí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ aláboyún ẹyọ kan, wọ́n ń sọ̀rọ̀ bìrùkẹ̀rẹ́ sì ń gbọ̀n báyìí lọ́wọ́ wọn. Bọ́bá jẹ́ aláboyún 20 ni Ayẹrẹ ní alọ́ wá wá ń kọ́. Ẹ dákun, kí ni kíláàsì áàfù náà ni.
Balógun, Balógun, ọ̀dájú ni ọ́.
Kí ló rí?
Ọ̀dájú ni ọ́. Ọ̀ ń sọ pé báyẹ́rẹ́ bá béèrè ogún, ẹ̀ fún lógún. Bẹ́ẹ̀ bá fún lógún, ogún tó tún wà nù wọn kọ́, ó dogójì. Lẹ́yìn ogójì bá pé bèjìbèjì tuntun mẹ́nu, ó dọgọ́ta. Ìkà ni ọ́.
Ìyálóde, ẹjọ́ tiẹ̀ kọ́ ẹ, ẹjọ́ tiẹ̀ mọ̀ kọ́. Ìbẹ́ ń jẹ, ìbẹ́ ń mu, ṣe bẹ́ẹ̀ ń lòde ẹ̀ ń dé láyọ̀, nǹkan kan ò sì sàwọn ọmọ ẹ̀ tún tọkọ yín lọ́ọ̀dẹ̀, kò sí gìrìgìrì kankan bí kankan. Ọ̀fẹ́ lẹ́yìn mọ̀ ń gbáyé. Kí lẹ́mọ̀ tí ń lọ? Kí lẹ́mọ̀ tí ń lọ? Ẹ dákun, gbogbo alámọ̀ òòṣà yìí, òòṣà kúkú mú props tiẹ̀ wá.
Ìwọ ni ọwọ́ náà kọ́ lọ ṣàlàyé fún kábíyèsí.
Pé kí àlàyé kí ni sọ́ńtọ̀ tó wọ́n tẹ̀ tó wá jáde.
Ajé eléyìí yàtọ̀, ajé ìbò leléyìí.
Bàbá, àjọ ìbò ìbò ni, àjọ òyìnbó kì í gbó ni. Èmi ọmọ aráyè gbogbo irú eléyìí tó bá yẹ fún nǹkan ẹja fún o, kò jù bẹ́ẹ̀ lọ.
Sọ́fọ̀ balẹ̀.
Ń sùn sórí ọba, ń sùn sórí ọba.
Balógun, gbogbo tiẹ̀ kóle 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 ni.
Sẹ́yìn kíkéré tá a fẹ́ sáyín mọ́ mi sí mi.
Mo fẹ́ sáyín mẹ́ ẹ sọ wà ókè ṣá. Lọ́pàá kẹ́ wá fún mi lẹ́jọ́ ọ̀ya wèrè ni.
Bóyá ká ẹ gbé mi kí n lọ pè wọ́n wá torí ẹ̀ràn ju wèrè ní.
Èmi mò ń ránjú wèrè sọ wà ókè.
Ẹ wo, ẹ̀yin ẹ má dá sí o. Kẹ́ ẹ tó dé, mo ti rárá ń bá wọn wí torí mo mọ̀ pé wọ́n wá tọrọ owó ni. Olòṣì ni wọ́n bí wọ́n ti máa ń ṣe nìyẹn. Ẹ má dá sí. Ẹ̀yin ẹ má dá sí.
Ini, calm down. Don't worry. It's my mechanic. Let me address him. Let me talk to him. Mr. Soji, ẹ má worry mọ́. AC yẹn ò jò. Everything ti wà intact, so you can go. Don't worry. Don't worry.
Hey, hey people.
Wait, wait. Don't do that. Don't do that yet. Má ti ṣe mọ́. Ẹ má worry. Kankan ò jò mọ́, yeah.
Kọ̀ọ̀kan jò lára mọ́tò.
Mr. Soji.
Má ṣẹ́jú wèrè kan sí mi. Tó mọ̀ pé màá sọ fẹ́ ni pé o ti wá lọ́sàn-án, mo ò bẹ́ẹ̀ ni. Mo mọ̀ pé alẹ́ o ti máa wà ń lé. Tó fẹ́ wọnú ilé bá mú kí mọ́tò. Adé wa ní 3 days, ó dẹ̀ ti ń lo 2 weeks lọ bá lọ mú kí mọ́tò. Jẹ́ kí ẹni tó fẹ́ rà wà sọ fẹ́ ta mọ́tò yìí, wọ́n fẹ́ gbé ṣe.
Calm down. We can talk about it. We are not supposed to see all these things. Lórí ògiri létí èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
Létí ló ń kọ́ fọ́ ọjọ́ ọmọọṣẹ́ bóyá àbúrò ẹ̀ ni tó ń pè mí ní mechanic, wọ́n náà ń pè mí mechanic, ó ń pè mí mechanic.
Calm down.
Mi ò ní mi fẹ́ bẹ́ẹ̀ lójú mi fẹ́ kí n pariwo àbí kí n gbé sí social media.
Get the key now. Get ká sọ stop. Má ṣe bẹ́ẹ̀ yẹn.
Má worry, mo mọ̀ kó tí máa ṣe fún ẹ.
Àsọjí.
Má worry.
Ìwọ lọ má dá sí, má worry.
Tí bá ṣe fídíò ẹ̀.
Àjọmúlẹ̀ ni, má worry, má lọ ń tiẹ̀ lọ mú kí wa. Lọ mú káàkì wá káàkì.
Tí bá ṣe fídíò ẹ̀, tí bá gbé sí social media, ó máa mọ̀ kó tó.
Sọjí, ṣó ń ṣeré? Mr. Sọjí, kí ló tó ń ṣe báyìí náà?
Kí ló tó ń ṣe báyìí kí ni? Ṣé nǹkan àdéhùn mi àti ẹnìyẹn ni? Ṣé àdéhùn wa nìyẹn?
Àdéhùn wa kọ́, but to err is human, to forgive is divine ni. Má fowó kun, má fowó kun, jẹ́ ó lọ́tẹ̀ kan
Ṣó fẹ́ gbọ́? Mọ́tò ìbò wà ẹ tó fẹ́ sanwó ẹ̀ ti wálé ni. Ó yẹ kí n ti gbé mọ́tò ìfún, ó lọ jí lè mọ́. Mo wọ́ ẹ lọ́wọ́ lọ́sàn-án, mo bẹ́ẹ̀. Mo mọ̀ wọ́ ẹ lámọ̀ pé mo tó wà wálé lálẹ́ yìí.
Ó sì ní continuity, ibì kan wà tí mo ti lọ láàárọ̀, mo sì máa padà lọ bẹ̀ lọ́la.
Kí ló jẹ́ continuity?
Mo máa ṣì gbé débẹ̀, wọ́n tún gbọ́dọ̀ rí.
Ṣé mo bá yín ṣe fíìmù mọ̀ kó tó jẹ́ continuity àbẹ̀ mo jẹ́ tíátà lójú ẹ̀. Ọ̀gá bá mú kí mọ́tò wà á jáde láàrin mi, bá mú kí jẹ́ kí n máa gbé mọ́tò mi lọ.
Bàbá mo ṣe pariwo, má pariwo náà, àwọn estate ní bíbá yìí náà.
Má ṣe fídíò ẹ o. Má ṣe fídíò ẹ sì máa post ẹ. Àkìló ń wọ́ọ̀rì ẹ̀ náà.
Má bínú, dáríjì mi, má lọ. Ó máa mú kí wà, má sọ̀rọ̀ fóònù. Má mú fóònù.
Ẹ lọ bá mú kí wà ẹ.
Ó ti mú ìní. Má bínú. Ìní. Ìní.
Kú mbẹ́, eléré ò sí mbẹ́ mọ́ o.
Flora. Flora. Ah! Oh! Ìdí orin náà ló ṣì wà tó jíjí dé lẹ́jà ní orin ìwúrí náà ló máa máa sùn. What's the problem? Wáyé ẹ̀? Wáyé ẹ̀ lóde. Wáyé ẹ̀ lórí blog. Sórí bọ́ ṣe cast ẹ̀ síbẹ̀. Bọ̀bá ìsọjẹ kan tó ní òun àti ẹjọ́ ṣe transaction mọ́tò. In fact, ó ní mọ́tò tóun gbé wá fún ẹ last pé ò fóun lówó, pé ìbínú lòun fi wá gbé mọ́tò yẹn nínú compound ẹ̀.
Mo farabalẹ̀ kò sọ̀rọ̀ ní rédíò tí ó lè sí sọ̀rọ̀ dá. Ah, òótọ́ mà ní. Ah, mo dáràn, mo mọ bọ̀bọ́ yìí lóòótọ́. Ah, mo mọ bọ̀bọ́ yìí lóòótọ́. Sọjí, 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 ó dẹ̀ threaten mi o. Ó ní màá rí, màá gbà. Ah, orí íńtánẹ́ẹ̀tì ló wá lọ. Lóògùn mélòó ló ti gbé báyìí?
Flora, tí ẹ ò tí ì bá ẹ. Ó lóun gan lòun introduce malam tó máa wá ń rent owó fún ẹ, bóun gan lòun introduce ẹ sí ẹ. Malam yẹn sọ pé ò fóun lówó ní last transaction tẹjọ ṣe.
Olórí burúkú ni Sọjí, ó threaten mi bọ̀ mi ò mọ̀ pé kan tó pọ̀ tó báyìí ló máa ṣe fún mi. Mo dáràn. Ah, Sọjí báyé mi jẹ́, Sọjí, Sọjí ò dẹ̀ mọ̀ pé ibi íńtánẹ́ẹ̀tì mo fi ń jẹun. Ah, blọ́ọ̀gì mélòó ló ti gbé báyìí sí?
Mẹ́ta tó fà sókè, mẹ́ta ló ti gbé. Ó dẹ̀ mọ̀ pé kílẹ̀ ọ̀la tó ń mọ́ Túndé ẹ̀dọ̀ náà ti máa gbé.
Àwọn commenters Túndé yẹn dẹ̀rí olórí burúkú ni wọ́n, English ló máa fi bà èmi jẹ́. Ah, Sọjí o! Pé kí n rí ilẹ̀ àbí mi níṣẹ́. Àwọn ọmọ olówó ta máa ń sunkún bá ṣe máa ń ṣe lélẹ̀. Oh my God.
Flora, ṣọ́ṣẹ́ pẹ̀ fún ẹ ní.
Yeah, olórí burúkú ni ẹ o. Ayé ẹ máa bàjẹ́ wa àti Sọjí.
Ṣọ́ṣẹ́ pẹ̀ fún ẹ ní. Sọjí nǹkan tá à ń sọ yìí náà oṣù ṣí bẹ́ẹ̀ bí oṣù yìí káàkiri.
Sọjí, bó ṣe bá yé mi jẹ́. Àsìkò ti tó láti wá rí mi báyìí. Sọjí o! Sọjí o! Ò ní sóríire. Tálẹ́lẹ́ bá ní kó dáa fún ẹ. Aláàárọ̀ ò ní gbà. Ọbàtálá o! Ṣàngó ẹ bá mi báyé Sọjí jẹ́. Bí Sọjí ṣe sọ mí di laughing stock lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi báyé jẹ́. Sọjí o! Sọjí o! Ah! Ogun íńtánẹ́ẹ̀tì ló le jù láyé. Ogun íńtánẹ́ẹ̀tì, ogun tí ó sọ olúgbèjà, tí ó sọ onídùúró.
Flora ò mà tí rẹ̀ kú sùn.
Ah, bó bàbá yẹn try, àmọ́ ìgbà tí mo ṣáà bó ṣáà ní gba 10,000 òun tó máa rí mi next time.
10,000.
Kí ló ṣe?
10,000. Owó kíni? Ṣé owó gúgúrú àbówó ẹ̀pà àbówó Uber?
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó múra kọ̀kọ̀kan tó tó yìí? 10,000. Wo bí ṣé kèmí sọ̀rọ̀ fún yín. Ẹ̀yin babes, ẹ má ṣe mistake kan. Cause tẹ bá kọ́kọ́ meet ọkùnrin, gbogbo expectation yín ni pé kó fún yín millions, kó náwó fún yín. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin tá à ń wò yìí, wọ́n gbọ́n. Ẹlòmíì máa mọ̀ọ́mọ̀ fún yín lówó kékeré, á fún yín peanuts kó fi wo reaction yín pé bóyá ọmọ yìí, bóyá gold digger ni. Tó bá ti complain, máa jásẹ̀ fún ẹ. Àmọ́ bó ṣe fún ẹ torí pé ó gbà ó sọ̀rọ̀ yẹn báyìí, next time báyìí ó máa ṣe dáadáa fún ẹ. Ó kàn fi ń test mi ni, ó mọ kọ́kọ́.
Kò ṣe fi 1 million test ẹ.
Kí ni?
Kò ṣe fi 1 million test ẹ.
Kí ló kàn ẹ́?
Ajálà ló bẹ̀rẹ̀, àṣé ọ̀bọ gangan ní bàbá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀.
Pẹ̀lẹ́ o, ìyá ọ̀bọ. Wọ́n lọmọ ibi tó ti towó rọ̀bọ̀ wo jọ́ nítorí Ọlọ́run fi mí sílẹ̀, kí ló kàn ẹ́?
Ah, eléyìí láòjò, eléyìí lọ fà á. Jọ ò má bínú o, ṣé kò ṣáà débẹ̀?
Kò ní débo. Eléyìí fọ́ ni o. Jọ dúró ná, láti ìrọ̀lẹ́ Friday títí di àárọ̀ Monday, mo wà pẹ̀lú ọkùnrin nínú hòtẹ́ẹ̀ tí ò ń ṣe uncle mi, kò ń ṣe grandfather mi, àjọ family. Ó ń bí mi ní stupid question. Bàbá bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ló pariwo wo bọ̀bọ́ yẹn ó bá di o.
Ilé
Ah! Ó débẹ̀ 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 débẹ̀.
jọ tó rọ lọ́n, jọ tó rọ lọ́n. Ilé iṣẹ́ ti bàjẹ́.
Ah, nǹkan ṣe mí.
Pẹ̀lẹ́.
Ah, ó wọ gbogbo.
Pẹ̀lẹ́.
Ah!
Ah, ilé iṣẹ́ ti jóná.
Ẹ̀yin girls,
Kí la tún rí?
Kí ló ṣẹlẹ̀?
ẹ̀rí nǹkan tí mo rí.
Kí la tún rí o?
Kí ló rí o?
Ha, Flora ni o. Àwọn blogs ti gbé. The almighty car tó lòun rà fún ₦50 million. Òun kọ́ ló ní o. Ó yá ni, ó rent ẹ̀, as in rent.
Jọ dúró náà o, dúró náà o.
Fake ni.
Flora wo ń bẹ̀? Flora wo gangan?
Your almighty Flora na. Gbogbo biz girl.
Flora tèmi, the brand influencer.
Yes.
Irọ́ ni ó bá wà ní mọ́.
Mi ò lè believe tí mo bá rí.
Ọ̀rẹ́, check.
Sùúrù.
Ó fẹ́ jẹ́ òótọ́ o. Ní sùúrù, ní sùúrù, jẹ́ kí èmi wò.
Wait.
Ah! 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 Mo fọ́ o.
Ẹ̀ẹ́dẹ̀.
Ó tán. Ẹni tó ń wò, I want to be like, àwọn ó ti tán sórí fake life.
Mo kú o.
Ah, wá o. Ìgbà tóun kọ́kọ́ sọ mi ò believe o. Ó mọ̀ pé wọ́n ní àwọn news ìròyìn bí àwọn ẹlẹ́jẹ̀ ẹlẹ́jẹ̀ lọ́wọ́. But eléyìí tí mo rí ó clear bí 3D ni o. Hey!
Àṣọmọdúró blogs tí mò ń tẹ̀lé lórí Instagram mi, wọ́n tó 50.
So Flora o kò ra mọ́tò. Ah, ẹ wá nǹkan ṣe mí o, Ọlọ́run ẹ̀ kọ́ mọ́ ni.
Ah, orówó ni. Kọ́kọ́ ṣe o. Ṣe bó òun ni òun wò, you want to be like Flora, gbogbo ọ̀nà ló fẹ́ fi di big girl lórí gram. Ó tán.
Ah, eléyìí lọ, ó lọ, ó lọ fà.
Ó lọ, ó lọ.
Eh?
Àwo, àwo, ojú ò gbọ́dọ̀ tọmọ àwo rárá o. Ẹ̀tẹ́ àwo.
Kábíyèsí, ọba Èṣù ń wò yìí, kí ló ṣẹlẹ̀?
Ìyọba,
Kábíyèsí,
kí n tó gbà láti jẹ ọba, mo sọ fún ẹ̀yin àtàwọn ìjòyè that I don't want to have anything to do with ritual killings. Kí àwọn ìjòyè kọ́ máa ní guts láti máa sọ fún mi pé àwọn fẹ́ ṣe òrìṣà ìyẹ́rẹ́ or whatever it is. Wípé ẹ̀jẹ̀ aláboyún ló máa lò. Mami, who does that in this present age and time? Ìyọba.
kábíyèsí, eégún ló ń gbowó òde Òṣogbo, atọ́kùn ló ń gbà tọ̀nà. Báyìí là ń ṣe ńlẹ̀ wa, ìwọ bòmíì ni àṣà ilẹ̀ bàbá yín ni, kò lè dórí yín kó yí padà. Pàápàá kábíyèsí, àjòjì ni wọ́n ń lò ó, kì í ṣọmọ ìlú yìí. Bẹ́ẹ̀ ni kábíyèsí,
Ìyọba àti àjòjì àti ọmọ ìlú, èwo ni ó ń ṣọmọ nù wọn?
ó yàtọ̀ síra wọn.
Kí ni ìyàtọ̀ ẹ̀? Ṣé ẹ fẹ́ ní human feelings at all? Ìyọba, ẹ̀jẹ̀ yan là ń sọ yìí, kò ṣe jẹ́ ewúrẹ́. Ó máa le o, ó máa le gan-an.
Ẹ wò kábíyèsí, kò ṣe má ṣe o, tí wọn ò bá ṣe Èmi ò mọ tó lè ṣẹlẹ̀ o. Wàhálà gidi ni o. Àfi kí wọ́n ṣe é. Torí wípé ohun tí wọ́n ti ń ṣe ni. Àmọ́ tó bá dorí tiyín tí wọ́n bá ṣe, ilé á máa gbóná o.
Ìyọba.
Ọ̀nà á máa nà yàn gan pàápàá.
Ìyọba.
Kábíyèsí.
Do I look like I care? I don't care. Ìyọba, èmi lọ́ba. I am the king. Àṣẹ tí bá pa, òun dẹ̀ ni. It's never gonna happen under my watch.
Okay, so we're about to secure another bag, and this one is huge. Okay, I'll get back to you. I love you all. I'm sorry.
It's okay.
You know, due to the nature of my job, I have to keep them updated.
All right, ma. You're welcome to Emirate Health Foundation once again.
Thank you.
All we do here is to help people. Our duty in our NGO is health, and we are so much concerned about people's health. We tend to look into it and see what we can do.
Okay.
Àwa need ìrànlọ́wọ́ yín lórí àrùn jẹjẹrẹ. So we want to create awareness, I mean, on cancer. I mean, war against cancer, and that's the campaign. We're into collaboration with Ilu Ayetoro. And the king there, he's so learned and is ready to help. So I now need you to help us spread the campaign. Within 3 days, come on your limo, and we want you to help us lead this campaign. And we've looked into your record and you've done so well everywhere. So we say, okay, help us spread it in the town within 3 days and you get paid.
Okay. I think I am interested because I know cancer has eaten deep into our communities, our environments, the country and all, into the world as a whole. And I would want to be part of the campaign. So you're saying for 3 days, right?
Yes, for 3 days. Yes, that's what we.
Oh, all right, that's fine. So how much are we looking at?
Yes, it's an NGO. We tend to get money left and right, and people tend to come together and say, you have this little money, can you spread it around for, I mean, health matters? We're looking at 3 million, so that, I mean, give you and your team 3 million naira, so you just help us.
Oh, no. I'm sure you're not serious about that, Mr. Collins, because usually, even if I don't leave my house, I earn over 5 million naira per day. Yeah, even if I don't leave my house. So we are not talking of me traveling, logistics, welfare of my team is involved. I wouldn't want to take that. No, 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 no.
Okay, can you just do me a favor? It's an NGO, and to our organization, health matters a lot. So it's not like,
Mr. Collins, I wouldn't want us to go back and forth on that. I would suggest you add more to it. I can't do 3 million naira for 3 days.
okay, can we do 5? So we give you 5 million, it will be okay.
7.
No, ma, I've said it's on health. This is an NGO. People donate money here and there. I mean, for other people's life to be better.
Okay, mo ti gbọ́ yín because àrùn jẹjẹrẹ tá à ń sọ̀rọ̀ nípa yìí kò kí ń ṣe nǹkan tó kékeré gan, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe gan. So with 5 million, I should be able to join the campaign. I want to do that too as my own little contribution.
Thank you very much, ma.
You're welcome.
All right, forward. I'm a kọ àwọn agreement kan ṣe máa ní kó print it out. You read it and you just sign.
No, I wouldn't do that. My lawyer will get involved. So what you do is you just get your agreement ready and send to my email. I think that's fine.
Yes, okay. I will do that right away.
All right, that's fine. Okay, O L A.
Hold on. Yeah, just your mail address.
O L A.
Ìjólẹ̀ àrùn náà nánú nánú nánú.
Buzz.
Mo ti transfer gbogbo àwọn boxes yẹn sínú car.
O ṣọ́ọ̀pù gbàgbé anything?
Ah, nada.
Night wear mi, àwọn gloves mi, socks mi, everything.
N tí ó important gan mo kó mọ́.
Ìwọ ni nǹkan tí ó important ló kó mọ́. Fẹ́ lọ fi ẹrù pa mọ́tò mi. Òbí, à ń jí lọ láàárọ̀ lánàá. À ń jí lọ láàárọ̀ lánàá. Kì í ṣe èyí tó máa sùn bí ẹni tó kú o.
Ah, láéláé. Èmi ètí ẹ̀ wá sọ̀rùn ìyá báwọn. Nǹkan ẹyọ kan tó lè mú mi sùn báwọn mo ti lò láti bí 6 p.m.
Kí nìyẹn?
Ògùn.
O tún ti lògùn oorun. Ah, mo dáràn. Tó bá ti bí ẹrẹ, tó bá ti bí ẹrẹ, pẹ́ jí lọ́la. Má gbàgbé, bá mi gbélé iná dání, lọ gbé sínú mọ́tò.
Á tún gbélé náà dání.
Ṣé o ti ya wèrè báwọn ìfẹ́ mọ̀ pa lórí?
O mọ̀ pé nǹkan táwọn ọmọ olówó máa ń dìímù tó wọ́n máa ń ṣe báyìí kéékèèké.
Òótọ́ sì ni, àkọ́bí inú àwọn òkú.
Àbò lórí burúkú ni. Rádaràda ẹ ti pọ̀ jù. Kí ló tó gbé bí mo ṣe máa gbé òde gbé nọ́mà bí ìgbà tí wọ́n fi rán ẹ nǹkan? Ó ti ya wèrè ni.
Yóò jèrè irọ́, ẹni ń ṣòtítọ́ yóò jèrè.
Mo ti wẹ̀ tán, mo ti wọ ṣòkòtò.
Tanra rẹ̀ jẹ ni, tanra rẹ̀ jẹ ni. Afasẹ́gbòjò ń tanra rẹ̀ jẹ o. Tanra rẹ̀ jẹ ni, tanra rẹ̀ jẹ ni. Afasẹ́gbòjò ń tanra rẹ̀ jẹ ni. Tanra rẹ̀ jẹ ni.
A tá à ń retí àmọ̀ ní alátẹ̀.
Ní ọ̀gbọ̀n òjò ìgbọ́jọ́ kan tì lọ́rọ́ wọn, wọ́n bá pẹ́ wọn ó dé bá a. Ìyá ló ká fi ọ́ ṣe ìyàwó ọmọ lè jáde ọmọ tí ń bẹ lọ́ọ̀dẹ̀ rẹ̀ ká fi sọ káfàṣẹ rẹ̀ ní ọlọ́run tó dé sí.
Àbúlóyè bí lè ṣe kú tó wọ́n sí ìtẹ̀yìn lọ.
Lójú bàbá kọ̀wọ́ sílẹ̀, bàbá kọ̀wọ́ sílẹ̀.
Wọ́n kú wọ́n sílẹ̀.
Ẹ jẹ́ sùúrù fún ẹran kìíní o. Ẹran. Wo bá dẹ́rẹ̀ ń kúrò lọ́dọ̀ wọn. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ara yín náà làwọn yìí.
Bẹ́ẹ̀ni, àrẹ ọ̀gá wa ni wọ́n sà.
Ìyá.
Ẹ kú rìn.
Yes, ẹ ṣeun gan wa, ẹ ṣeun gan wa, ẹ ṣeun gan sà.
Àwọn olùtúnjẹ fúlẹ́sà.
Àwọn ló máa jẹ́ kí gbogbo ìlú mọ̀ nǹkan táwa ṣe ń bíbà ẹ́. Gbogbo orílẹ̀-èdè ló mọ̀ nǹkan táwa ṣe sà. You're welcome.
Kábíyèsí o.
Kára ó lè làwa olóyè ní á.
Olóyè làwa.
So báwo ló ṣe máa ń kí wọn? Kára ó lè o.
Yeah, correct.
Kára ó lè.
Jàre o, ẹ ṣeun.
Bàbá rí yín bá.
Nice to meet you, ma.
Ọjà rẹ o mọ gbà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ káàbọ̀ sínú ìlú yìí. Ẹ káàbọ̀. Ẹ kábíyèsí tí ń retí yín. Iṣẹ́ kí làwọn ń ṣe?
Àwọn náà máa jẹ́ kí gbogbo ayé mọ̀ nǹkan táwa ṣe nílùú yìí. Pẹ̀lú bá ṣe wà ní láì tí pẹ̀lú lórí nǹkan tá a gbé wá yìí, àwọn máa jẹ́ kí gbogbo ayé mọ̀.
Ìyá.
Àwa ni a fẹ́ sọ̀rọ̀ nípa àrùn Cancer.
jẹjẹrẹ.
Jẹjẹrẹ. Nǹkan burúkú ni àrùn jẹjẹrẹ. Ó ti pa a lot of people. So a fẹ́ jẹ́ kí wọ́n mọ nǹkan tí àwọn èèyàn lè ṣe. Ẹni tó bá ti láwọn jẹjẹrẹ bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí í gba treatment and all that.
Hello everybody, èmi àti ọ̀gá mi a wà nílùú we are do àrùn jẹjẹrẹ ìtí àwọn ṣe ní bíbí rèé.
Wọ́n ló ń ṣàrùn jẹjẹrẹ? Are you stupid or something? Is that what you're supposed to say? I'm sorry, I'm sorry. She's just a nuisance. All right. Yeah, beautiful people. We are in Ayetoro town and we are live talking about the effects and the dangers of cancer. All right, so with me here is Iyaolode.
Hello.
And Oh, Baba Olode.
Baba Olode.
Okay, with me here is Baba Olode, say hi.
Ọ̀tún lèmi kì í ṣe Bàbá Olóde. Ọ̀tún rèé, ọ̀tún ajaga jígì.
Ọ̀tún is here. And my bestie is
Yeah, bestie for life.
Emirates Health Foundation, we are here.
The
Emirates Health Foundation, we are here. Yeah, Ayetoro town.
You can also say hi to them.
Hello.
We are about to talk about cancer. We want to talk about cancer. Cancer has eaten deep into the community. Cancer is a very deadly disease. You can avoid it, and we are here to talk about it.
Ìlú wa ni wọ́n wà.
Baba, Baba, you are overlapping. I'm talking to my people. I'm on live video, okay, Baba? So now we want to say no to cancer.
No.
We are saying no to cancer together. The dangers of cancer and how to avoid cancer. And to anyone suffering from cancer, we say we are with you. You are not in this alone.
Ẹ ṣeun gan sir. Ẹ ṣeun gan ma. Yes sir. Yes, ẹ ṣeun ma. Yes sir.
Mo ní ìbéèrè kan tí mo fẹ́ bi. Ó ti ń ṣe mí àhín látìgbà tẹ́ ti jókòó. Àáfàá lẹ́yìn méjèèjì ni.
No. I think keep up things, sir.
Ẹ ẹ mo wò pé alákọ̀wé á ṣe á nírùngbọ̀n lórí.
Kábíyèsí sir.
Kábíyèsí.
Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí.
Ẹ dìde.
Ẹ ṣe kábíyèsí.
Ọ̀tún.
Kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Káàdì ọba ó pẹ́ lẹ́nu.
Àṣẹ. Àṣẹ.
Àwọn àlejò wa rè, àwọn àlejò wa rè. Torí bá a bá gbálé tá a bá gbàtà, àkìtàn náà là á darí ẹ̀ sí. Àwọn àlejò wa ni àti lọ mú wọn wá. Kàbíyèsí o, kàbíyèsí o.
Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀.
Ẹ ṣe mú kábíyèsí.
Let me start by introducing myself. I am His Royal Majesty Ọba Adéọba Adelani the Second, Ayédùn of Ayétòrò land.
Kábíyèsí o.
You're welcome.
Kábíyèsí.
Ẹ jọ̀ọ́, ṣe lè sọ fún àǹtí kí wọ́n gbọ́wọ́ dúró.
Oh, okay. I'm sorry, Kábíyèsí.
Who is your speaker?
Wọn kò speaker wa. Wọn kò wá.
Balógun, mo mean agbẹnusọ tiwọn.
Agbẹnusọ wọn. Wọ́n ní ta lágbẹnusọ yín o.
Kábíyèsí o, kádé pẹ́ lórí o.
Dìde.
Orúkọ tèmi ni Ọpẹ́ Òkunlọ́lá. Èmi ni manager Emirate Health Foundation, and with me here ni àwọn speakers wa, then àwọn tó wà ní apá àlàáfíà mi ni àwọn influencers wa. Their main purpose for coming with us ni láti inform the universe about our programs here, sir. Thank you, sir.
Thank you.
Okay. Please introduce yourself, please.
Kábíyèsí o. Orúkọ tèmi ni Modúpẹ́ Salam. I'm an environmental health practitioner.
Kábíyèsí o, kábíyèsí o. Orúkọ tèmi ni Ọlátúnjí Ọládipúpọ̀. I'm an health inspector, sir.
Good.
Kábíyèsí, Kábíyèsí. My name is Flora Williams. I am a brand ambassador, a brand influencer, a brand promoter, a brand describer. Sometimes I could be a host, an MC, a TV presenter. And as it is, we are here to talk about cancer. I am here representing my brand. I mean, I am the brand ambassador to the Emirate Health Foundation. And I'm here to talk to the community about the awareness of cancer, what cancer can do, and how cancer has done a lot.
Ẹ wo mi, ẹ wo mi. Sẹ́ni gbogbo àwọn tẹ́ ẹ dákọ̀ látẹ̀.
A round of applause, please. A round of applause.
Ẹ ní sùúrù, gbogbo àwọn tẹ́ ẹ dákọ̀ o. Kò síbi táyé ọgbà yẹn, inú ọgbà làyè ọgbà. Ẹ wo àga ló kúnlẹ̀ yìí, gbogbo àwọn tẹ́ ń dákọ̀ ọ̀hún, ẹ jẹ́ wọ́n wọlé, ẹ jẹ́ wọ́n wọlé, àfífẹ́ ibi tí wọ́n kàn lè jókòó sí rè.
Ẹ ní ọ̀rọ̀ mi lára. Èmi ni gbogbo wọn. I am the same person. Èmi ni gbogbo nǹkan tí mo kà lẹ̀.
Àdúró ọkọ̀ ìbàntàbàntà.
Balógun, ó ń ṣàfihàn ara ẹ̀ ni.
Ní àdúgbò gbogbo tẹ́ kalẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. You all are welcome to my palace.
Thank you so much, Kábíyèsí.
Ṣé wàá rí, a ti ṣètò lẹ́dẹ̀ yìí, jíjẹ ni, mímu ni, kódà hòtẹ́ẹ̀lì tẹ máa sùn sí, gbogbo ẹ̀ láti make available.
Ah, we really appreciate it, Kábíyèsí.
And tẹ bá need anything, ẹ jẹ́ ká gbọ́.
Thank you. Okay, sir.
Ẹ ọ sọ pé ẹ ok, ẹ sọ fún ọ̀tún.
Ṣé wọ́n lọ sí hòtẹ́ẹ̀lì?
Speaker, wọ́n sọ pé ọ̀túnla ni ẹ fẹ́ ṣe seminar tẹ wá ṣe.
Okay. Ben, sir. Yeah.
It's beautiful. Please educate my people.
Thank you so much, sir. Thank you so much for your
Afàṣẹ́gbòjò ń tọ́ra rẹ̀ jẹ ní. Tọ́ra rẹ̀ jẹ ní. Tọ́ra rẹ̀ jẹ ní. Ẹni tí ó tó gèlè tètè ń mí fi. Ẹni tí ó tó gèlè tètè ń mí fi. Ó kébé ogún, olóhùn kébé igba. Bébè ogún bá tán, ebi igba yóò pa o. Ẹni tí ó tó gèlè tètè ń mí fi. Ẹni tí ó tó gèlè tètè ń mí fi. Apàṣẹ́gbòjò ń tanra rẹ̀ jẹ ní. Tanra rẹ̀ jẹ ní. Tanra rẹ̀ jẹ ní. Wọ́n lápàṣẹ́gbòjò ń tanra rẹ̀ jẹ ní. Tanra rẹ̀ jẹ ní. Tanra rẹ̀ jẹ ní. Kì í wá tì, kì í mú tì. Ẹnu òpùrọ́ kì í ṣẹ̀jẹ̀. Ẹ filẹ̀ ẹjọ́ wí. Múlẹ̀ ń gbogbo gbà, kí ló dé? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Àrùn náà nánú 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 nánú. Láláì ṣe wàhálà, láláì làágùn, ìwọ ló mọ ibi tó ti ń mú un. Kú òun bẹ́ẹ̀, eléré ò sí ń bẹ̀ mọ́ o. Ó mú fún wa ní gbogbo ìgbà ní múlẹ̀, túlẹ̀, bèbí kí ló dé láì dẹ́ ìṣàfiṣe. Ó sára ẹ̀ di ìyá méjì.
Táyé ti kú, èèyàn ò tánra rẹ̀ bí ìyá méjì. Kò bẹ́ẹ̀, àní kò yé múlẹ̀, yé filẹ̀, a kì í kéré kápẹ́ tóbi. Èèyàn méjì kò lè pàdánù irọ́ o. Bẹ́ẹ̀ni tá ń parọ́ fún kò mọ̀, ẹni ń parọ́ mọ́ra rẹ̀. Ẹni ń parọ́ yóò jèrè irọ́, ẹni ń ṣòtítọ́ yóò jèrè òtítọ́. Bèbí yé fàṣẹ gbòjò mọ́ o.
Ini, come and see me o. Ini.
Eh?
Ìgbà tá à ń lọ, kí ló dé tó tẹ̀lé wa? Ibo ló lọ? Ibo ló disappear sí?
Ṣebí náà lẹ já mi lẹ̀.
Bẹ́ẹ̀ni ó ṣe sáwọn jàre, ìgbà tó jẹ́ pé ó máa máa bẹ́ kiri, ó máa máa fò kiri ní ara ò balẹ̀ olórí àrùn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dúpẹ́ pàṣẹ àti rí.
Ká dúpẹ́ pàtì rí, ibo ló lọ? No, don't do that, don't do that.
Ẹ jẹ́ kí n kí ilẹ̀
No, no, you don't do that. Sílẹ̀, tí ẹ wà lára ẹ̀ sílẹ̀.
Ẹ wo, ẹ ṣe sùúrù fún o, ẹ má bàa wí jìnnà o, ẹ má bàa wí jìnnà.
Don't do that. Don't do that. Don't do that.
Ó ṣeé ṣe kó jẹ́ pólùdàkó ni o. Ṣẹ́rí ìlú wa yìí, ìlú ìṣẹ̀ǹbáyé gidi ni. Ìlú wa yìí, ìlú ìṣẹ̀ǹbáyé gidi ni, tó jẹ́ wípé àwọn alálẹ̀ wa wọ́n ti rí dàkó sí àwọn oríta kọ̀ọ̀kan nínú ìlú yìí, tó jẹ́ pé tẹ́mi kan bá ń bẹ lára èèyàn tí ń fìsọ́tún fìsósì, yóò máa pòyì nínú ìlú wa báyìí ni, yóò máa pòyì ní tílẹ̀ èṣù, yóò máa pòyì ní.
Babalóde, visitor ni wa, kò yẹ kí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yín àti kó affect wa. Ṣé tí ọmọ ọlọ́mọ bá lọ sọnù tí nǹkan ṣe, màmá lọ sọ pé ìdàkọ ló gbé ní?
Kò lè sọnù, kò lè sọnù. Iye ọmọ tákà bá kó lọ nú epo jẹ́dẹ́yẹ rẹ̀ náà ní kó padà.
Ẹ bá mi sọ sọ́ra ọmọ ẹ jẹ́ ká jọ máa lọ.
Ọmọ ìsílẹ̀.
Please, please take care of your people, eh?
First,
Kákó ń bí báyìí náà. Come, just come close.
Ń fẹ́ bí sílẹ̀tì
It's a bad day. We lost Ini.
A very terrible one.
Miss Flora.
But eventually we found her. We are still in Ayetoro Town. Gbójú ẹ wá síbí báyìí. We're still in Ayetoro Town. We're still talking about cancer, the dangers of cancer.
Yeah, They find me.
All right, yeah.
Thank you.
Fine, thank you. Thank you so much.
Ẹ mú inú ọkọ̀ o.
Ó yá ní sọ́jà.
Fẹ́ sọ́dọ̀ wọn lọ́hùn. Fẹ́ padà báyìí ni o. Ẹ mú sùúrù àyè padà ni o.
Tẹ̀lé mi. Ṣó ti yá wèrè ni?
Mo fẹ́ bá yín sí, mo fẹ́ bá yín sílẹ̀.
Ìwọ ìdàkọ́ mú wọ nílùú ọmọ ìdàkọ́ mú wọ.
Make sure kó wà pẹ̀lú
Mo fẹ́ bá yín sílẹ̀, mo fẹ́ bá yín òkú.
Ẹ gbọ́ ẹ̀fọ́ tí mo bá Kẹ ẹ dúró sí ìbà ìdí ọ̀túnla 10, ẹ lè wọlé fẹ́.
Kí ni? Ṣó lè kọ́ mójú òun mẹ́ni tó ń bá ẹ sọ̀rọ̀ ni?
Àwọn orí yìí, òfin ọ̀gá mo tẹ̀lé, ẹ lè gbàjẹ́ lẹ́nu mi.
Sórí ọ̀gá bá orí ọ̀gá ẹ̀ bá bíbí ẹ ṣì kẹ́ ẹ ti sáré. Bí kí ló ṣe máa
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
What's up now?
Kí ló ń ṣe níbẹ̀? Kí ló ń ṣe lémi náà? Ó yẹ ló bá àwọn tó fẹ́ ra Benz fún ẹ. Tó fẹ́ fún ẹ tẹ́mi, ó yẹ ló bá wọn.
Babe, jọ má sọ fún mi pé ọ̀rọ̀ ọjọ́ yẹn òun ló ń take serious by ọ̀rọ̀ tẹ́mi kàn fi ń ṣàkárẹ̀ ẹ̀. Èmi ò mean ẹ̀.
Ẹ ò serious person ni. Serious person lèmi. Ó dẹ̀ lè expect kébì tí mo serious. Kí n máa waste time pẹ̀lú èèyàn tí ó serious bíi tiẹ̀. Àwọn Instagram the boys yẹn, àwọn ló wà lórí ẹ̀, àwọn ló fẹ́ tẹ̀lé. Ó dẹ̀ tẹ̀lé wọn. See, Anna, see, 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 I want you to listen to me and you need to listen very good because I won't repeat myself again. I'm done with this relationship.
Ah, no, baby, it's not possible. O ò lè dán. Ah, it can't be over. Ah, ṣó ti gbàgbé gbogbo àwọn ìlérí tó ṣe fún mi? Like, we love ourselves. Ah, èmi gan nífẹ̀ẹ́, mi ò rò bí mo lè rí ọkùnrin mi mọ́ láyé mi ṣá. Mi ò lè rí i.
Mo rántí àwọn ìlérí tí wọ́n rántí náà. Ìgbà tí bóòtù orí tiẹ̀ tú tó ní tó wọn àwọn fẹ́ tó rántí lẹ́kẹ̀ẹ́ máa rántí àbí. Jáde. Jáde!
Wo babe, tó bá jẹ́ torí social media bí bóyá Instagram, wo, check my phone, àti Instagram àti Facebook, o lè rí any social media account kankan lórí phone. Mo ti delete everything. I'm not a changed person.
Ohun tó jọ ṣá, àná ẹjọ́ ẹ̀ pọ̀. Ìgbà wo ẹ kó mú àpò ẹ̀jẹ̀ tó wà lórí fún ẹ kó delete ẹ, kó mú fún ẹ kó fling ẹ. Nǹkan tí mo fẹ́ sọ mo ti sọ fún ẹ. Ah, Balasaga, see, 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 tó bá mọ nǹkan tó dáa fún ẹ. If you know what is good for you, open that gate and let this get out of my house.
Ah, baby, baby, Mi lè jáde.
Hey, Isa, get out! Out! Just see out!
I love you. I swear I love you.
Ẹ bọ́ tẹ mọ́ pọ̀ gánú kọ́ ẹ bọ́ ta.
Ṣé wèrè lẹ́yìn ni?
Wọ́n ní kẹ́ ẹ bọ́ ta, wọ́n bá ní ẹ bọ́ ta, ẹ bọ́ ta.
Ṣọ́fẹ́jọ́ ṣe yín ni? Ṣó lórí burúkú ni yín? Ṣọ́ mi yín mọ́ mi?
Ẹ bá ẹ lè kú síbi ẹ máa bá ẹ bọ́ ta.
Ṣé mo mọ̀ yín rí ni? Ṣé mo mọ̀ yín rí tẹ́lẹ̀ ni? Ṣé ti ya wèrè ni?
Ẹ bọ́ ta ní ẹ bọ́ ta.
Ẹ wá ẹ fẹ́ ayé yìí ti bàjẹ́, ọmọ sákì yìí lágbára Ọlọ́run níbí báyìí ọ̀ ẹ̀ ní ṣiṣẹ́ dẹ ọmọ kú ni olóṣì olórí burúkú olóṣì ìdá fún ẹ ọmọ sákì ẹ bí báyìí ọmọ sákì ẹ olóṣì.
Ọ̀gá ló wò fẹ́ yín bímọ. Kí ló dé? Àkìlà gbé kílẹ̀ jù. Ẹ bọ́ ẹni ẹ bọ́ ẹ bọ́ ẹ bọ́ ta. Ẹ bọ́ ta ẹ lè gbàgbé lẹ́nu. Ẹ wo mi. Ẹ má padà dé mímọ́. Ẹ wo nọ́mbà yìí dáadáa.
Hello, kábíyèsí. Ah, ẹ má bínú, ẹ má rí mi. Ṣé ẹ ti rí àwọn èèyàn wa sà? Ah, thank you very much. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ah, that's very good. Èmi náà máa débẹ̀ yẹn ní ọ̀la. Máa rí yín lọ́la. So a lè sọ nǹkan tá a bá fẹ́ tún sọ lẹ́yìn ẹ̀ sà. Ẹ ṣé gan, kábíyèsí. All right, sir. Okay. Any wonderful time, sir. Ó dàbọ̀, sir.
Ìwọ ta ni ẹ? Ẹ wọ̀!
Ah, bàbá, kí ló dé?
Olúwa, mo ti dáràn. Ah, mo ti dáràn.
Lóru yìí kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan, kí ló tóbi tó bẹ́ẹ̀?
Ah, Olúwa, mo dáràn. Mo dáràn, ẹ̀rù bà mí.
Yìí ṣe.
Mo rí òòṣà àyẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni bàbá.
Kábíyèsí o.
Eré má rẹ̀ ni, Olúwa wo má rẹ̀ ni.
Ẹ̀rú sàyẹ́rẹ́, ẹ̀rú sàyẹ́rẹ́, tẹ́ ẹ bá rí ẹ̀yin kọ́ lẹ́dùn yìí, ẹ̀yin kọ́.
Olúwa, ojú mi méjèèjì báyìí ni mo fi.
Ẹ ojú yín kọ́ lórí mọ̀nàmọ́ná yín lórí ẹ̀yin kọ́. Bẹ́ẹ̀ bá rí ẹ gbọ́dọ̀ rí lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ní jọ ẹ bá jọba tẹ́ ẹ rí, tẹ́ ẹ bá tún rí lẹ́ẹ̀kejì, ọ̀run ni.
Olúwa wo, iyọ̀ tí mo rí, òun náà mo rí bàtí mo fẹ́ jọba. Lójúbọ mo ti rí. Olúwa wo,
Ẹ fọkànbalẹ̀ náà, ẹ fọkànbalẹ̀, ẹ má dára yín láàmú, ẹ má dára yín láàmú, ẹ tí ì rí nítorí tó bá jẹ́ pé ẹ rí.
mi lè fọkànbalẹ̀, ẹ̀rù bà mí. Aṣọ tó kọ̀ wọ̀ ló kọ̀ yàtọ̀. Mo rí ohun tí mo rí.
Ọ̀dà tó bá jẹ́ bá ní ẹ fọkàn ara yín balẹ̀, ẹ gbọ́, ẹ fọkàn balẹ̀, ẹ fẹ̀dọ̀ lórí òróǹro, ẹ lọ lé, ẹ máa lọ tì yín, ẹ gbọ́, èmi ó ṣèwádìí lórí ntẹ rí, ṣùgbọ́n dá mi lójú pé kì í ṣòṣà. Ẹ máa lọ tì yín, ẹ máa lọ tì yín, ẹ máa lọ tì yín, ẹ fọkàn balẹ̀ sẹ́, ẹ sì ẹ káre.
Kí ni gbogbo nǹkan tẹ̀ ń bá mi sọ?
Ẹ wò ẹ wò mọ̀, yìí lè parọ́ fún yín. Ẹyẹ ò kọjá lẹ́nu géètì. Yìí lè parọ́ fún yín. Ẹ jẹ́rìí mi. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, n ò lójú oorun, n ò lẹ́rẹ̀kẹ́ òṣè. Kò síbi tó fẹ́ gbà jáde tí n ò ní mọ̀.
Ẹgbẹ́ ló ṣe sàn. Ẹ lójú oorun ẹ lérèké oṣù, what's the meaning of all that shit? Èmi àti ọmọ wọ ìlú yìí, ẹ ti ń fún wa problem. Báwo lọmọ ṣe disappear tẹ́lẹ̀ mọ̀? As the security officer, ẹlẹ́ẹ̀mọ́ bọ́mọ ṣe disappear, are you mad or something? Bá ṣe débẹ̀ yẹn nìyẹn tó tí bàbá olóde sọ fún wa pé ìdàkan ló gbọ́mọ. Àti wọnú hotel, ṣó yẹ kí ìdàkan ní right láti wọlé láì tí ì jẹ́ pé ẹ̀yin mọ̀ ń pa ẹ̀?
Ṣé ẹ tún ṣílẹ̀kùn fún Dàkó tó fi gbọ́mọ kúrò nínú hòtẹ́ẹ̀lì, tọ́mọ fi sọnù tá a fi rọ́mọ? Ẹ já wèrè ni. Ó dà pé torí mo bá yín fi ìbòdé sọ̀rọ̀ ẹ kò fẹ́ kẹ́ mo dà pọ̀ lórí burúkú nìyí. Ẹ̀yin sọ fẹ́ mi pé ẹ lójú oorun ẹ̀ lẹ́rẹ̀kẹ́ òkè. What are you saying? Ẹ wo, mo máa sùn yín ni. Ẹ wo mi dáadáa, mo máa sùn yín ni. Kí ló kọ́ mi pẹ̀lú gbogbo ẹ̀ lójú ọ̀rọ̀ ẹ̀rọ kò ṣe? Mo rọ́ ọmọ ẹ̀ sọ fún pẹ̀lú ojú ẹ̀rọ kò ṣe. Olórí burúkú ẹ̀yin security àárí. Ẹ̀yin receptionist, ṣé ọmọ ògùn àtọmọ jáde?
Madam, ní tilẹ̀ tọ́lọ́run, bóyá pé wọ́n gba bíbẹ̀ máa rí wọn, mi rí wọn.
Ọgbọ́n wa kọjá òmọ̀gbà tó kọjá, ibo ló wá gbà?
Ẹ wo bíbà, ẹ má padà para yín.
Òun ni.
Òun rèé. Òun rèé. Ibi táyé yín máa ti bàjẹ́ inú ẹ̀ ló wà. Tí bá gbé yín sáfẹ́fẹ́, tí bá gbé yín sáfẹ́fẹ́, tẹ́ ẹ bá trend níṣẹ́jú àyà, ẹ pè mí lọ́mọ àlè. Dàpọ̀ lórí burúkú ni yín. Ẹ bá mi wá ọmọ jáde o. Something strange is happening. Ẹ gbójú síbí. Ẹ gbójú síbí.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ gbójú àbúrò èrè lélẹ́yìí. Abúrúkí lélẹ́yìí.
For what?
I was sílùú almost disappear and you not saying anything about it. What am I supposed to do?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Balógun.
Ẹ kábíyèsí.
Èmi ló wọlé dé yìí. A sì ń wá àjòjì tó wọlé òòṣà.
Ẹ kò tí gbogbo ara yá wa náà dáadáa.
Ẹ̀yìn là wá.
Ẹ dákun.
Àwọn wá àjòjì tó wọlé òòṣà.
Àǹtí pupa.
His Excellency. No, His Royal Majesty. Oh, okay. His Royal Majesty. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn ò kàn wá. I don't know about ìlú yín. Mo ò mọ kankan pa tradition yín. I'm talking about my PA, my personal assistant. Gbogbo wa jọ débi báyìí ni. All of a sudden mi ò kàn rọ́mọ mo kàn disappear. And you're telling me about one òrìṣà. I don't know.
Kábíyèsí, I think you need to do something about this because ọ̀rọ̀ ọmọ là ń sọ̀rọ̀ ń pa yìí ò kò ń ṣe nǹkan kékeré rárá.
Balógun.
Kábíyèsí.
Kí ni nǹkan tá a máa ṣe báyìí?
Ẹ dúró náà, ẹ gbọ́, ẹ dákun ẹ̀yin àǹtí pupa. Ẹ ọmọkùnrin lọmọ tẹ́ ń wá àbóbìn?
She said her PA, PA ló là ń
Obìnrin ni. Ṣé kò ní ṣe pé ní boyfriend ládùúgbò?
Yeah, yeah, mo gbé ini, mo dáràn. Kí lẹ fi kọ́ ọmọ fún mi? Ṣubú ṣeré ni àbálùwò. Yeah.
Àǹtí pupa. Ọmọ Ìbàdàn níyìn ni.
What did you touch her with? What did you touch her with? Please, Kábíyèsí.
Ìbílẹ̀ ni o.
Sorry o, she is your PA, right?
Yeah.
But mo mojú yìí, mo ti rójú yìí rí. Ká ní mo mọ́pàá mi dání ni, mo mọ ibi tí voice ẹ ti ń wá, bọ̀ mi ò mọ́pàá, bóyá kẹ́ ẹ súnmọ́ mi kíkọ̀ fún mi lọ́pàá yẹn, àbí kẹ́ ẹ dì mí mú ká lè jọ sọ̀rọ̀.
Collins.
Ok, ẹ ti dẹ́gbẹ̀ẹ́ mi, ta ló sọ̀rọ̀? Yé! Yé!
Ah, wonderful.
Balógun.
Kábíyèsí.
Ọ̀tún. Òòṣà tí mo bá pàdé lójúbọ ayé rèrè.
Ah.
No, it can't be. Ini. Ini.
My pastor.
Òòṣà báwo ni wọ́n?
Balógun, ẹgbọ́n sòsà ni. Ṣé mo rò sàyẹrẹ rí ebi kábíyèsí ní mọ láǹfààní àti rí.
Àbí?
Balógun.
Kábíyèsí.
Kò yé mi. Kí ni kò tá máa ṣe báyìí?
Tá a sì ó gbọmọ láwa náà lọ. Ojú wa mọ́lẹ́ lọ, ó ti kọjá ìbí wa. Ó tọ ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ Balógun nìkan. Ṣe rí bó bá sì ti rúyàn lójú bá ilẹ̀ lágbèlè.
Ifá ọgbọ́ òèrè ń tẹ̀lú ọ̀pẹ̀ mọ́ gbọ́ mẹ́sì kàràbà akọ́nilọ́rọ̀ bí iye kan ẹni ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí jújì àjì àwọ̀dù. Ọ̀rọ̀ yìí ti rú ọba ìlú lójú o, ó rú odindi ìlú lójú, ó sì rú èmi babaláwo náà lójú. Gbogbo wa pátápátá ti dọ̀gbẹ̀rì. Ifá ìwọ́láwo sàn án láàrin ajé mímú ní pẹ́kọ́rọ́ iwájú ọpọ́n fá ọgbọ́, ẹ̀yìn ọpọ́n fá ọgbọ́, olòmúlọ́tún ọlọ́kànràn lósì, olòmúlọ́tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n fáre ìta ọ̀run ilé ọ̀gẹ́rẹ́ ọgbọ́ o. Bàbá fẹ́ mọ lójú àríná, bàbá bùmọ lẹ́sẹ̀ àárín. Ọmọbìnrin tí ń rí ìbò ní ṣẹ̀dá rẹ̀, ẹ̀mí irú wo ní ń bá ṣiṣẹ́, talẹ́ ní ọjẹ́, níbo ló ti wá, níbo ló ti ń bọ̀, níbo ló fẹ́ lọ tó fi yà mí ṣáàwò Ifá.
Ó jẹ́ jẹun ẹ̀. Ìyá yìí ò ti jẹun náà. Kò jẹun o. Ó jẹ́ jẹun. Bó jẹun wàá kú. Bó ò jẹun, ó máa kú náà ni. Ó jẹ́ jẹun kó lè rágbára dọ́rùn.
Àǹtí, ẹ káàsán ma.
Ó jàre.
Ẹ jọ̀ọ́, ìyàwó mi ńkọ́?
Ìyàwó ẹ? Èmi ò rí.
Ẹ rí kẹ̀.
Mi ò rí o.
Ó ti kúrò ní àtàlẹ́ àná.
Alẹ́ àná?
Bẹ́ẹ̀ni.
Yéè pa.
Mo ti pe nọ́mbà ẹ̀, pe nọ́mbà ẹ̀ kò lọ.
Ó dẹ̀dẹ̀ lójú pọ̀ pé nọ́mbà ẹ̀.
Mo ti pe nọ́mbà, mo pẹ́ tí yín gan ẹ gbé.
Fóònù mi wà nù ilé.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe?
Látàlẹ́ àná.
Àtàlẹ́ àná ló ti kúrò nílé.
Wọ́n ń ṣòro nílùú o. Wọ́n ń ṣòro nílùú. Wọ́n ń ṣòro.
Kí la lè ṣe? Kí la ibùdó kí bólú ká lọ, bólú ká lọ.
A lọ police station ni.
Ó yá, ó yá, ó yá, ó yá.
A lọ police station.
Ó yá, ó yá, bó ṣe bẹ́ẹ̀ náà
Ó ti yá, ó ti yá.
Àṣàbí, àti wọ́n ti Àṣàbí o.
Àṣàbí, Àṣàbí, Àṣàbí. Níbo ló ti rí? Níbo lẹ ti rí? Níbo lẹ ti rí? Nítorí ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe o, ẹ ṣe àfi kẹ. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́.
Apàṣẹ. Apàṣẹ. Ọ̀rọ̀ yìí ti já sọpẹ́ o.
Ọpẹ́ bò.
Ọpẹ́ ni o. Mo ti fi gílúgí, mo sì ti gbóhùn igi. Mo ti fọ̀ pẹ̀lú ọ̀pẹ, mo ti gbóhùn ọ̀pẹ. Lónìí náà ni mo mọ̀ pé màálù nìkan lẹ́ranko tí máa ń sun mí bọ́tọ̀. Akọni ọmọláyà rí òbí. Apàṣẹ, ọmọ yìí ó ní agbára kọjá kàyéfì. Bọ́ bá sọ̀rọ̀ inú ó sì mọ́ jáde lẹ́nu rẹ̀. Bọ́mọ yìí bá ń bọ̀ gbogbo ilẹ̀ pátá ní ọmọ ọ̀rọ̀. Òbí nígbà táwa bá dàgbà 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 táwa bá fi yùn táwa bá fi lélẹ̀ ọmọdé yìí ní ògbé yọ.
Lúbúlúbú, ọ̀rọ̀ rẹ̀ yé mi, ìwọ ni kò jẹ́ kí tèmi náà yé ọ.
Sáwò.
Àwọn àmì ara tí ń sọ mí, ó jẹ́ kí n ní kí wọ́n yẹ̀ mí lọ́wọ́ kan bòwò látìgbà tíyàwó mi ti yún, kò yé mi dáadáa. Èmi náà jáde, mo mú kan kéjì, mo gboko aláwo lọ, mo ní kí wọ́n yẹ̀ mí lọ́wọ́ kan bòwò. N tí wọ́n sọ fún mi lóòótọ́ òun náà ló ti sọ yìí, pálágbára ọmọ ni mo fẹ́ bí, àmọ́ wọ́n tún wá sọ ọ́ olóbìn lọmọ tí mo fẹ́ bí, obìnrin bó o, obìnrin lásán lásán, obìnrin bó o.
Apàṣẹ. Sọ̀rọ̀ ló sì ń sọ nígboro ẹnu rẹ̀ yìí. Ìwọ ló yẹ kó ọmọ gbàlù kó ọmọ jó. Dákun sóbì ò kí sọmọ ni.
Táwa ń rò pé tírú mi bá fọwọ́ okùn lélẹ̀, ọmọkùnrin tí ń bá bí ni kò gbaṣẹ́ ṣe lọ́ọ̀ mi, obìnrin tí a jẹ́.
Apàṣẹ. Apàṣẹ. Bó ṣe ń sọ̀rọ̀ ó sì fẹ́ mọ́ rìn mí ní jàkín.
Wọn fẹ́ kó rí báyìí.
Apàṣẹ. Lọ́ọ̀rẹ́ gba ìlú kọ́ wa máa jó. Báparò bá jókòó lóko tán, yóò wá máa jó gbàǹtẹ̀tẹ̀ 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 ní kọ́ lọ́ọ̀rẹ́ máa jó. Tó ti gbọ́.
Ẹ lúbúlúbú, ó pé bí ọ̀rọ̀ mi gbà lọ.
Ọpẹ́ ni.
Ọpẹ́ ni.
Ọpẹ́ ló já sí.
Ọ̀rọ̀ yìí jàgìní jàgìní ni máa ṣe.
Máa jó jàgìní.
Ọ̀rọ̀ kò burú, kò burú.
Báparò bá jẹ́ tó yó tán lóko ọlọ́dẹ yóò máa jójó dàgínní ìjọgbọ́n ni.
Tó bá ṣe pé bó ti wí ǹjọ́.
Ǹjọ́ tí wọ́n wà parọ́ fún ọ ni.
Ǹjọ́ nígbà tó wí báyìí mo gbọ́ náà nù.
Ẹ rọra sí, ẹ máa mú bọ̀. Ẹ sá rọra sí, ẹ rọra sí, rọ́jú. Pẹ̀lẹ́. Ẹ dákun, ẹ rọra ṣe o. Ẹ máa mú bọ̀. Ẹ máa mú bọ̀ pẹ̀lẹ́.
Ṣílẹ̀kùn, ṣílẹ̀kùn. Díẹ̀ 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 díẹ̀. Rọra ń bẹ̀ yẹn o.
Ẹsẹ̀ ti gan.
Ẹsẹ̀ rí òní gan. Àwọn onílé níjọ́ gan. Ewúrẹ́ bímọ tiẹ̀ ó kẹ́ mẹ́. Ó kẹ́ mẹ́. Olókẹ́ mẹ́. Àgùntàn bímọ tiẹ̀ ó kẹ́ mẹ́. Ó kẹ́ mẹ́. Màálù tọ́jà bàbá wọn bímọ tiẹ̀ ó níwù. Ẹnìkan bàbá bẹ̀bí ewúrẹ́ ẹ máa mú so ní yàrá ìgbẹ̀bí. Ní yàrá ìgbẹ̀bí.
Ẹ bá ń gbé ẹsẹ̀ yìí.
Ẹnì kò ní bàbá gbẹ̀bí àgùntàn. Àwọn onílò ní jẹ́ kí wọ́n bàbá gbẹ̀bí rẹ̀. Èyí tá a gbé fọlá rárá láti gbọ́.
Ìfàmọ̀ríyọ̀.
Kábíyèsí.
Wọ́n sọ wípé olè kì í jàgbá, wọ́n ṣe rí dúfìrí. Kí wàá ní àbábọ̀ ìwádìí tí mo ní kó o ṣe?
Kábíyèsí.
Ǹjẹ́?
Ọ̀rọ̀ náà kíra púpọ̀ o. Bẹ́ẹ̀ ni, àwọn àgbà ní ó sóbi tí ò ju wá, ó wọ̀ síbi tí ò ju we. Àdífá fún kùngú tí ń lo oko lọ́ọ̀rẹ́ fọ́. Kùngú fọ́ lóko lánàá mímọ̀ láàmọ́mọ́. Kùngú mọ̀ tí ẹ̀ ti fọ́ lóko. Kábíyèsí.
Wàhán mi.
Ara pàṣẹ ni só ti ń rún o.
Apàṣẹ. Tó bí ọmọ rẹ̀ sínú ìlú mi, tó fẹ́ pẹ̀sìn dà.
Kábíyèsí.
Ìfàmọ̀ríyọ̀, ó gbéra nísìn, ó lọ bá apàṣẹ nílé. Ó sọ fún un pé ọmọ rẹ̀ tó bí sínú ìlú yìí kó mọ̀ bí ó ti ṣe.
Kábíyèsí, wọ́n jẹ́ mi tí wọ́n mọ̀. Ṣé gbọ́?
Yóò dà fún ọ, orí adé ó gbé ọ.
Lúbúlúbú.
Ọkùnrin ló ń ké sí.
Ọ̀rẹ́ mi ni ọ́, ọ̀rẹ́ mi náà mi ló ń ṣe. Mọ bí ọ̀nṣẹ́, ṣé ọba ń jíṣẹ́ ìbí, ó jẹ́ báyìí bí?
Ìwọ ló wí fún mi pé ọmọ mi tá a dá àkọsẹ̀jayé rẹ̀ yìí o, ọmọ tí mo ṣẹ̀ṣẹ̀ bí kò lálágbára ọmọ ni. Lóòótọ́ bẹ́ẹ̀ mo gbà ọ́ gbọ́. Ń bọ̀ wá pọmọ lálágbára fún mi tó sì wà já sí pé gbogbo ohun tí mò ń rí nípasẹ̀ ọmọ yìí ọ̀dà tó. Bí mo bá ń wo ọmọ mi báyìí, àwọn tèmi ń rí lára rẹ̀ ọ̀bá ńlá mú. Bí mo bá sùn tí mo lálàá ń pa ọmọ mi báyìí, gbogbo ohun tí mò ń rí náà ni pé ọmọ mi fẹ́ ṣe ń tọ́ yàtọ̀ sí lànà tèmi ń tọ̀. Bó là ti ṣerú ẹ̀ sí? Ah, n tí ẹ fi lé lọ.
Apàṣẹ.
Ooo.
Apàṣẹ.
Mo ń jẹ́ ọ.
Apàṣẹ.
Mo jáyé.
Mo fẹ́ kí kinní kan ó yí ọ gbangba gbangba lónìí. Sọ mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ ní pípọ́n ní ti pípọ́n, ẹyẹkẹ́yẹ tó lè pọ́n bí ẹyẹ àparò sí láyé o.
Kò sí.
Ká tún wá máa sọ̀rọ̀ funfun ní ti funfun. Èmi ọ̀rẹ́ yẹkẹ́yẹ tá a fi wé lékèélékèé.
Lékèlékè lọ́gàá funfun.
Kí ìjàpá má jẹun sùn fógún ọdún, kọ́ mọ̀ fi nǹkan kankan nu fọ́gbọ̀n oṣù. Irin fàájì tó rí wò lè wọ́n lẹ́sẹ̀ ìjàpá. Ẹ̀yìn ìjàpá nìkan ni mọ́mọ́ tó rí gbọ̀ngàn gbọ̀ngàn. Ó rí gbọ̀ngàn gbọ̀ngàn. Gbọ̀ngàn gbọ̀ngàn gan-an ni nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ rẹ bá.
Gbà mí. Lúbúlúbú gbà mí.
Ọkùnrin ló ń ké sí.
Ah, Ifá moríyọ̀.
Ifá moríyọ̀ ọkùnrin ogun.
Ikú dẹlẹ́tì.
Ifá moríyọ̀. Ifá moríyọ̀ ogbó àtọ́ o.
Ogbó ẹ̀dán, ogbó àkókò nìkó.
Ó ṣeun, ó ṣeun.
Ẹ
Ó ṣeun.
Ìjọba ìjọba
Tí mo bá tètè débi nǹkan bàjẹ́, ó sọ Ó gbà fún ọ̀rẹ́ mi.
Ìjọba. Ṣé o sì? Mo rí ọ o.
Kó má bàa sí mi. Torí wọ́n ní ó ń bọ̀ ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ̀. Àwọn Yorùbá sì bọ̀, wọ́n ní awo ní yálé awo, ìṣègùn ní yálé àwọn ìṣègùn. Báńgbèrè bá ń rọ̀yọ́ àjàká, àkésólógidì àkésálábẹ. Wọ́n tún wá ní gbàmí ní gbàmí igbó, gbàmí ọ̀dàn ní gbàmí ọ̀dàn. Béèyàn bá gba níbi tó bá dí, tíyẹn bá débi tó tutù, ìyẹn gbọ́dọ̀ sanrí èèyàn fúnra èèyàn ní. Ọ̀dọ̀ kábíyèsí mo ti ń bọ̀ yìí.
Kábíyèsí ọba wa o, kábíyèsí o.
Sáwù. Kábíyèsí pè mí, wọ́n ní nǹkan kan rú àwọn lójú, àwọn fẹ́ kí fọ́ bá wọn tàn mọ́lẹ̀ sí. Mo bá jẹ fámọ́lẹ̀ gbáà. Ẹni kí n morí lójú ọpọ́n Ifá. Ifá fi ń yé mi wípé ọmọ kan wà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bínú ìlú yìí. Ọmọ tá à ń sọ yìí, òrìṣà tá a gbọ́kànlé tí gbogbo wa ń bọ, wọn ló fẹ́ yí di òrìṣà náà padà sí nǹkan mi. Mo wá fipá tọ̀ ọ́ pé ní ìdílé wo ni ọmọ náà ti wáyé. Apàṣẹ, ara rẹ mọ̀ ní tó ti ń rùn. Wọ́n ní látọ̀dọ̀.
Fámoríyọ̀, má làágùn jìnnà. Ara mi ni só ti ń rùn. Òótọ́ lọ̀rọ̀ rẹ, ara mi ni só ti ń rùn lóòótọ́. Fámoríyọ̀, tó bá ṣe pọ́ yá ọ jù báyìí lọ, ọba ká mọ́ èmi àti lúbúlúbú lẹ́nu o. Ń tèmi rẹ̀ ń sọ lọ́wọ́ ọ̀rọ̀ ọmọ mi, èmi mo bímọ o, èmi mo bímọ o. Kórìí mi ẹlẹ́dàá mi wọ́n jẹ́ ń bí ọ̀ràn o, èmi mo bímọ o.
Fámoríyọ̀, àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn àgbàlagbà mọ̀yànmọ̀yàn, wọ́n ní ọ̀rọ̀ kan lẹ̀kan bá lé, wọ́n bá yáyọ́ padà kan jẹ́jẹ́ mi Ó ti wá di ọ̀rọ̀ àwa mẹ́tẹ̀ẹ̀ta báyìí nísìnyí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ọ̀nà wo la lè gbégbà láàrin èmi, ìwọ àtàpàṣẹ, téèyàn kan tí wọ́n sì mú dúró ní méjì méjì?
Ẹ̀yin awo,
Àwọn jẹ́ ní gbèjègbèjọ.
ẹ̀yin àwòrò ṣàṣà tí ìjàjọ́ ògùn, ẹ ṣàánú mi, ẹ rà ń kalẹ̀, ẹ má mà jẹ́ ń ra ń banú. Eléyìí tó ṣe yìí ó lè lọ́dọ̀ mi o. Wọ́n ní ọ̀rọ̀ balẹ̀ akàgbàgbà, ọ̀rọ̀ balẹ̀ akànbalẹ̀.
Yóò tó kan jẹ́jẹ́ mojo.
Ẹ̀yin tọ́rọ̀ bá burú a máa kan jẹ́jẹ́ mojókòó mi o. Tí ọ̀rọ̀ bá rí báyìí bó ti rí, ìdílé mi ni ó kò tí ì jù bá. Kì í wá ṣèdílé mi nìkan tó ti ṣe o. Tọ́mọ ìbá fi lè ṣẹ̀sìn mí ìyàtọ̀ sí ìta ń ṣe yìí tó ṣẹ̀ṣẹ̀ àjèjì, ìtìjú ní bá gbogbo ìlú o. Ẹ gbà mí o, ẹ mọ́jòjò tì mí, kí ni ṣíṣe gan-an?
Apàṣẹ, apàṣẹ.
Mò ń jí ẹ o.
Àwọn àgbà bọ̀, wọ́n ní tó bá gbẹ lásán lèèyàn wọ̀, èèyàn kéèyàn tó bá wọṣọ tútù sọ́rùn, nǹkan ṣe ni.
Tí nǹkan ò bá ṣe,
Àjẹpọ̀ ti ya dìgbòlugi nù.
Òótọ́ lọ̀rọ̀ rẹ̀.
Àmọ́ bóyá bí ń pa ọ́ ni, bóyá òye òní ọ̀dọ̀ rẹ ni kò wà. Èmi ọ̀bá ní pé káwa ó béèrè lọ́wọ́ rẹ pé kí ni èròǹgbà tiẹ̀ gangan tí wọ́n ní lọ́kàn pé ká ṣe lórí ọ̀rọ̀ kó tó ránṣẹ́ sí wa.
Kúdẹ̀tì lúbúlúbú ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi inú mi ni wọ́n ṣe. Wọ́n á lè ní nǹkan kan lọ́kàn kí n tún máa béèrè lọ́wọ́ yín. Ẹ ń bá sùn làájí ẹnìkan ìjà pin lọ́rọ̀. Ó lérò pé wọ́n ti mọ nǹkan tí mo fẹ́ ṣe kí n tún wá pé ìjókòó báyìí. Ìní ti sọ fún yín pé báyìí ni ẹjẹ́ àgbà o, báyìí kàṣà, báyìí káwòdì.
Bẹ́ẹ̀ ni àpàṣẹ. Àwọn olúbúlúbú ò parọ́. Ẹ̀yin àgbà náà lẹ bọ̀ lẹ ní onílé ní ṣẹlẹ̀ kálejò tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì tẹ̀síwájú ẹ tún ní ẹlẹ́rù ní yọ̀sùká kí gbọ̀wọ́ tó bá gbé. Mímọ̀ nímọ̀ràn ó kàn dá mi lójú pé yóò lè díẹ̀.
Ìyá gbọ́.
Gbogbo wa náà la mọ̀ pé oṣù móríró kó mọ́dùbúlẹ̀ òru gangan là bó sùn àwo.
Ilẹ̀ gangan làbọ̀sùn awo.
Oṣù móríró kó mọ́dùbúlẹ̀ òru gangan là bó sùn àwo.
Sùmọ́rò kó má dùbúlẹ̀ gangan làbọ̀sùn awo. Ògbó àtọ́, ògbó àtọ́ rẹ, ògbó àtọ́ rẹ, ògbó àgbóni, ògbó aláwo ni.
Ogbó àtọ̀ rẹ̀ ogbó àtọ̀ rẹ̀ gbọ́ àwọ̀. Àṣé lóòótọ́ ni kékeré ìrà ò gbọ́dọ̀ lọ ságì yẹn, àwọn àgbẹ̀gbẹ̀ ìrà nìkan ni wọ́n mẹ́nu ọ̀nà bẹ̀. Ó ká má mọ̀ọ́rọ̀ gùn, ẹ jẹ́ ká sáwó oṣù móríró fún tí ò gbọ́dọ̀ dùbúlẹ̀.
Ọpọlọ rẹ ò ní jọba. Eléyìí tẹ́ wí náà lọ da. Ẹ wọ́n wá ní ntọ́ bá ti yá kan kì í pẹ́ mọ́. Àyà bẹ́ẹ̀lì ọ̀bí arẹ́nu. Ẹ̀yin ẹ bá ń ṣètò àwọn awo, ẹ dìde báyìí. Ẹ kó wọn jọ, ẹ kó wọn jọ, ká wá ṣe lákàtà mi.
Nígbà tá a tiẹ̀ ti mọ̀ pé.
Ṣé ó ṣe fún mi? Ṣé kò sí ọ? Ṣé
Ọmọ mi ò dákun bá gbọ́mọ mi ó lè gbọ́mọ mi lọ.
wọ́n tí ọ̀tọ́ fìdí gúnlẹ̀ o.
Ní kíni?
Ara rẹ̀ sì tutù o, ọmọ ìwo.
Lọ́mọ mi. Apàṣẹ bá ń gbọ́mọ mi, bá ń gbọ́mọ mi.
Ṣé o gbọ́mọ wá láti ilé bàbá rẹ ni?
Ńgbà ń bá gbọ́mọ wá, ṣé mo bọ́mọ ńlẹ̀ rẹ̀?
Ọ̀bọ ọmọ ilé mi. Ọ̀bọ ọmọ ilé mi.
N ò bọ́mọ mi.
Ẹ̀ ń ta ló fọmọ sí ọlá?
Àwa méjèèjì àjọ ní.
Ẹ tó bá jẹ́ pé àwọn méjèèjì lájọ ní, èyí tó fi kàn mí mo fẹ́ lò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Kò lè ṣeé ṣe o.
Kò lè ṣeé ṣe.
Lọ́mọ eléyìí.
Mo ń kìlọ̀ fún ọ. Mo ń kìlọ̀ fún ọ.
Àpàṣẹ dákun bá gbọ́mọ mi.
Ó yá jùjẹ́, àjẹgbẹ́nẹ́jọ sọ́lẹ̀. Jùlẹ̀. Tí wọ́n fẹ́ ṣe fún ọ lójú ìṣe. Tí wọ́n fẹ́ ṣe fún ọ. Àwòfọ́n ti bọ́m̀bọ́mú. Alánú fọ́n tó gírí àlápà. Ọ̀rọ̀ tó kẹtẹ wá balẹ̀ sọ náà nílẹ̀ gbọ́. Ọmọ èyí, mo fẹ́ ṣòro fún un. Ṣọgbọ́, ṣọgbọ́, à ṣòro fọmọ. Ẹ̀ fáǹfààní gbogbo wa ní. Jókòó kọ́ ọmọ retí mi. Jókòó, jókòó, jókòó. Tẹ́lẹ̀ bá ń pa ọkọ̀ jẹun, ṣọgbọ́.
Ọ̀rúnmìlà ló búrẹ́kẹ́, Ifá mú ló tú yagba yágbà bára mi àgbọn mi règún. Fíkan fíkan ló gbalẹ̀ aládó. Ògbónápẹ́ ló gbà yọ̀nà awo òkè jérò. Akànnìlápẹ́ lọmọ ògùn òun ló jí lọ́nà ọjà rẹ̀ láàlá. Bẹ́ẹ̀ ni omi ṣẹ́jú, bẹ́ẹ̀ ni omi òkun, bẹ́ẹ̀ ni òṣèlè kúrò láwùjọ. Wọ́n mọ̀ jẹ́ olóúnjẹ ọmọ jẹun ọ̀lọ́ ọ̀pátẹ́rẹ́ amúnimí kú, ọ̀pátẹ́rẹ́ amúnimí àrùn, ọ̀pátẹ́rẹ́ amúnimí òfò òun já. Amúnimí ńlá pé kú o, amúnimí ńlá parùn, amúnimí ńlá pòfò òun já. Kí ní ẹ̀rìgì àlọ́ ìfàmọ̀jẹ̀ kámúnimí omi mí. Àwọn tẹ́sí tẹ́sí ilẹ̀ ń wí, ẹ wí tí mo láǹgọ̀ràn, ẹ bá wí tí mo láǹgọ̀ràn, ẹjọ́ wọn ìbájáde. Adífáfẹ́ lọ́jà ẹranko tí ń lọ rèé kànkún ọ̀la ìkẹ́kẹ́ ìkẹ́kẹ́, wọ́n wí èsì tí ń kànkún ọ̀la ìkẹ́kẹ́ ìkẹ́kẹ́, èsì tí ń kànkún ọ̀la ìlele ìlele, èsì tí ń kànkún ọ̀la ìgbọ̀ngbọ̀n ìgbọ̀ngbọ̀n. Olóhùn ẹdun ẹlẹ́yinjú ẹgẹ́ ni wọ́n lẹ́dùn owó àràjà, ẹdun owó àjò ìran bàbá rí ò bá àdótù fẹ̀ ìsọdún rí. Ẹdun kì í ṣẹlẹ́kùn mẹ́kùn, ẹdun mọ́yá lọ o. Ẹdun kì í ṣẹlẹ́kùn mẹ́kùn, ẹdun mọ́yá lọ.
Ètùtù awo kò ṣàìgbà o. Ètùtù awo kò ṣàìgbà.
Akínlọ́dún o, Akínlọ́dún ní sáwọ́ lọ sílùú lọ́dún o.
Ìbà ẹ̀jẹ̀ bú, ìbà ẹsẹ̀ bú, Ìbà Olúwo.
Akínlóṣù sáwọ́ lọ sílùú lóṣù.
Olúwo ìbà.
Olódì bàbá onípele dàmọ̀ kó lọ́lọ́gùn. Ọlọ́pàá ọlọ́mọ ọlọ́mọ. Ọlọ́pẹ̀lẹ̀ sọ́kẹ́lẹ̀ òun ló dà lọ́ta. Èyí tá a bá wí lónìí. Ẹ jẹ́ kó dàṣẹ. Àṣẹ ọlọ́run fìsọ̀fìsọ̀. Òní òkúndókúndó mo ti bá wọn jẹ ní àròsọ bẹ́ẹ̀ tiẹ̀ mọ́ kò dáfẹ́. Ebi gbọ́dọ̀ òun níbi fún mi lómi.
Èjì ní tọ́bọ̀ òrìṣà ẹ̀ẹ́dínlógún làlágbà tó máa jọ nílé wọn máa jọ lóko wọn á sẹ́yìn gémọgémọ lálẹ́ adífábọ́sà lọ́sẹ̀rẹ̀ mọ̀kò tí lọ rè báwọn aráàlú lẹ́rù.
Akínlóṣù sáwọ́ lọ sílùú lóṣù. Olódì fún àwọn àmọ̀dàdà. Nígbà tó lọ fún Jésù pé ọmọ. Ọlọ́ní pẹ́lẹ́ lọ́lọ́gún alábàjá lọ́lọ́gbọ̀n. Olókẹ́lẹ́ sọ́kẹ́lẹ́ olódàdọ́ta.
Àṣẹ o, àṣẹ òrìṣà ẹnu mi o. Wọn máa jọ lóko wọn á sẹ́yìn gémọgémọ.
Eégún ní bẹ́lápọ̀ ọ̀tún. Àbọ̀rìṣà bẹ́lápọ̀ òsì. Wọ́n wá pa kiri mọ́tò ṣe tí àwọ̀. Wọ́n fẹ́ jẹ́ ti ọba. Ìgúnnugún ayé o.
Apàṣẹ.
Ayé
Kí ló máa ń ṣẹ̀yìn ọmọ èèyàn náà? Tó jẹ́ pé òun títẹ̀ bá bá gùn ẹ̀ kì í bá bẹ̀ sàkálẹ̀.
mo ṣe fún ọ.
Aláboyún mi kọ́.
Àbóyún bíi bó bí bá rínú ròde nìwọ náà. Ó sábòyún nù mọ́. Gbogbo ẹ̀ náà láti fún ọ tó o ti jẹ́ tán. Má bínú, má bínú.
Ìlú àgbàjẹ́!
Wọ́n yìí kí lọ bá wọ́n yìí kí lọ.
Bàbá lùjẹ́! Mi ò ní gbà!
Ọjà ọjà ṣe sùúrù, ọgbọ́n kí ni dáadáa ní kí n fún ọ lẹ́wúrẹ́.
Mi ò fẹ́. Kẹ́sì ẹran mi!
Ọ̀dà náà ní fún ọ nínú ọdún ìyá.
Àní ìfẹ́.
Kí ló wá fẹ́ báyìí?
Fún mi ní àwọ̀ pọ̀nlé.
Àwọn pọ̀nlé bíi ti bó ọmọ mi nù.
Bẹ́ẹ̀ni, ìmọ̀ fi panu títí tó fi rán láboyún.
Ọ̀dà ọmọ kan sọ náà mo bí kó fòdìdí ọmọ tèmi panu. Gbogbo aláboyún tí mo fún ọ láti jọ ìwá ọjà jẹjẹ ọ̀sán ọjà aláboyún títí ọ̀bára jẹ́ kó fún ọ lọ́mọ mi ìfọ́ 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 ìfọ́.
Ìgbà wọ́pọ̀lé! Ìgbà wọ́pọ̀lé! Ìgbà wọ́pọ̀lé!
Èèwọ̀ ká tó gbọ́ kú ẹ̀dọ́ dẹ̀yìn Òṣùgbó ẹ̀yìn kété lọ fọ́sẹ̀ ó bá di lọ́la akọ̀là ẹnu ẹnu lẹ́sẹ̀ fi ń pàkúrọ̀ ojú ọ̀nà. Àwọn pọ́nlé wá ní pọ́nlé mo fẹ́ ránṣẹ́ ṣé tí mo rán lè yìí. Pọ́nlé ọmọ mi àbí ó mo fẹ́ bí ọ̀ lọ́wọ́ ẹ̀kan mo fẹ́ ránṣẹ́ gbẹ̀sọ̀nù rẹ̀ mọ́jọ̀ já lẹ́yìn rẹ o, mọ́jọ̀ já lọ́rùn rẹ o, kọ́ máa wà lọ́rùn rẹ ń gbowó ìgbà ni o, mọ́yà mi rẹ nu, mọ́yà mi rẹ ni o. Ajẹ́ ìlọ kí kolokolo rẹ ògbélẹ̀ kò gbọ́dọ̀ kó lọ́rùn rẹ o.
Bá mi sí òsì.
Ẹ kò sí nǹkan kan kọ́ mọ́ bàá sí náà ni mo ṣe fẹ́ bí ọ̀ ṣẹ́ tí mo fẹ́ bí ọ̀. Ńgbà ọmọ lọ sí Èkó báyìí báyìí, Èkó ibẹ̀ lọ́mọ gbé báyìí, níbi tómi bá wà tó pọ̀ ibẹ̀ ni ọmọ lọ Èkó. Ọ̀yá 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 wà lọ rẹ̀ kẹ́rù rẹ̀.
Bá mi, kí ni tí mo ṣe fún yín tẹ̀ wá ń lé mi lọ? Ẹ mọ̀ lé mi lọ.
N ò lé ọ lọ.
Tá mo wá fẹ́ lọ bá lẹ́kọ̀ọ́ báyìí nísìnyí, mọ̀yàn kankan lẹ́kọ̀ọ́.
Pọ̀nlé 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 àwọn ọmọ ọ̀dọ́ wa, àwọn ọmọ ibi òkè afáhùn tí wọ́n pín wọ́n lè kò jò ní ibi wọn ò mọ̀yàn lẹ́kọ̀ọ́ wọ́n ní pélé wúrà ní ẹ̀dín sí tí wọ́n ti ń ṣiṣẹ́ ìwọ náà máa ń lọ bẹ́ẹ̀.
Sábúrò yín wà lẹ́kọ̀ọ́. Èmi mú pélé wúrà bá mi, ẹ má jẹ́ lẹ́kọ̀ọ́. Gbọ́dọ̀ mi máa sìn ẹ̀ sì dáríjì mi, èmi ní kó wàá mú dá lọ tá mo fẹ́ lọ bá lẹ́kọ̀ọ́.
Wo bó ṣe báyìí fún mi, ìbí mi mo bí ọ, mo fẹ́ tí ọ lọ. Gbẹ̀lẹ́ ìṣe gbẹ̀lẹ́ ìṣe dákun, ọmọ lè kó tó bá yá ń ṣàlàyé gbogbo ẹ̀ fún ọ. Ibẹ̀ ò tú ọ, ibẹ̀ ò bá ọ sọgbọ́ kó ibi tómi bá wà ní o dúró sí.
Bàbá mi, ìmọ̀ mi wẹ̀, ìmọ̀ mi wẹ̀, bó ní sísè, ìmọ̀ mi wẹ̀.
Àwọn pọ́nlé pọ́nlé àwọn pọ́nlé o, àbí o, àbámọ̀dá kan ò ní dá tiẹ̀ kọ́ mọ́ṣẹ́. Abẹ́rẹ́ ìkọ̀ wọn àṣẹ, kọ̀ǹkọ̀ ìkọ̀ wọn odò, òwú dúdú, òwú funfun, wọn ìjà ara wọn yàn. Aṣọ tó bá ti ya kì í bá bẹ́rẹ̀ jìjà káàdì, ó ti yọ ká lọ kẹ́rù rẹ kọ́ mọ́ ìlú Èkó.
Nígbà yín nǹkan bàbá kẹ́kọ̀ọ́.
O ṣeun ọmọ mi, o ṣeun, àmọ́ tètè.
Ìṣàbáhùn ojú ọ̀nà la wà. Ó yá, ẹ̀ka dà wọ̀ wá. Ó yá, ó yá, ẹgbẹ́ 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 kalẹ̀. Ó yá, ó yá, ó yá. Ibi ìdàbà, ibi ìdàbà. Ó yá, ó yá, ọba ọba. Dúdúdú, ah, kí ni ọrùn rẹ? Ẹ mọ sàmọ́ o, kí ni ọrùn rẹ dáa? Ah, mọ sàmọ́ o, yà yọ kó. Ó yá.
Dákun, dákun, àlérè, mo mọ̀ pé mo ṣe ọ́, àmọ́ dákun, má jẹ́ ń kákòrò. Ẹyọ kan oṣù tó kù fún mi náà nù, dákun ṣàánú mi, má jẹ́ ń kákòrò.
Àdároko.
Ah, dákun.
Àdá tókòbọ̀.
Dákun.
Àdásùn gbọ̀rọ̀gọ̀dọ̀.
Mo mọ̀ ó.
Àpàṣẹ. Ilẹ̀ gbọ̀rọ̀gọ̀dọ̀. Ilẹ̀.
Kí ló ṣe é? Kí ló ṣẹlẹ̀? Ṣo fẹ́ kó bá mi ni? Abẹ́ máa gbà mí kẹ́ ẹ̀. Ah! Níbo ló ti wá ta lọ́rọ̀ ẹ? Kí ló ṣe é? Níbo ló ti ń bọ̀? Kí ló ṣe é? Ní sùúrù, ní sùúrù. Kí ló ṣe é? Níbo ló ti ń bọ̀? Ṣó sọnù ni? Kí ló ṣe é? Mi ò nù ẹ́, ní sùúrù. Kí ló ṣe é? Níbo ló ti ń bọ̀? Níbo lọ́dọ̀ yín? Níbo ló ń lọ? Sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀, kí ló ṣe é? Má bọ̀, má bá mi sọ̀rọ̀.
Ṣebí ọmọ tó bá mi discuss ńgbà yẹn tó náà nídìí ọmọ tó máa wà pẹ̀lú ẹ, tó máa serve ẹ bí PA and bí house help kind of.
Àwọn sọ PA, eléyìí ò lè ṣe PA, house help lélẹ̀.
Ah, má sọ bẹ́ẹ̀ o, ó jẹ́ good náà, ó wà active because she has been with me for days and mo dẹ̀ ti gbé yẹ̀wò, mo rí pé ó lè handle àwọn nǹkan tó náà fẹ́ fún.
Tí kì í ṣe àwọn ọmọ tó máa délé tó máa wá bó ṣe fẹ́ pa ọ̀gá, tó máa wá bó ṣe fẹ́ poison ọ̀gá, tó máa jalè. Ẹ́?
No now, like I said, ó ti wà pẹ̀lú mi for days, mo dẹ̀ ti put her into àwọn test kọ̀ọ̀kan, kò dẹ̀ fall hand mi. Òun gan ló fún mi ní confidence láti lè mú wá fún ẹ.
What's your name?
Wọ́n ní kí lorúkọ ẹ, orúkọ ẹ.
Ìní. Ṣé kò gbọ́ ni?
Ó gbọ́, ó gbọ́, ó gbọ́ dáadáa ni ó gbọ́.
Your dad? Daddy ẹ̀ ńkọ́? Ìní. Ìní. Mọ́mí ẹ̀ ńkọ́? Ìní.
Ó dàpọ̀ ti ṣépè fún ẹ. Ìní ìní yìí kan náà ló máa sọ all the time.
Ṣé jábọ́ látọ̀run ni?
Ah.
Ìní, gbogbo ẹ̀ ìní. Ṣé ó ń jẹun ṣá ilé tó gbẹ báyìí?
Stature tó lóun fún mi yẹn láti lọ.
Má sọ bẹ́ẹ̀, ó máa ṣe test, a máa ṣe medical test, gbogbo ẹ̀, àbò báwo ni?
Ìwọ náà ló nìyẹn ní kàwọ́, ìwọ ló máa ṣe gbogbo
Ó yẹ kí wọ́n ti ṣe gbogbo bẹ́ẹ̀ ṣe wọlé yìí gan báyìí sí, ẹ̀rù máa máa bà mí because mi ò mọ̀. Oríṣiríṣi airborne diseases ló wà káàkiri, ẹ kàn wọlé bá mi gbà ọ́.
Flora kò ń ṣe bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó wà lára ẹ̀, ó wà okay. Ṣebí supermarket tí mo lọ ní 2 weeks ago ni mo ti pàdé ẹ̀, bó ṣe ran tó tó mọ́ mi nìyẹn kí n jọ o, òun need help o, bó jẹ́ kóun tẹ̀ máa bá mi tún lè ṣe ni o, kó jẹ́ kóun máa ṣe gbá ni o, ni mo fi ní ó yá kó ní ìṣòkó tẹ̀lé mi lọlé. Bó dẹ̀ ṣe sọ létí mi ní last week, mo kọ̀ ro one or two together ni pé ó máa useful fún ọ ju èmi lọ, òun ni mo ṣe ní kí n mú wá fún ẹ. She's good.
Well, jẹ́ kí n ṣe máa wò ná. Ṣó máa jẹun dìde ná?
Flora, o need láti bọ̀gà.
Yé! Ó fẹ́ ṣòfò ni.
Kí ló ṣe?
Ṣé owó kọ́ ni àbọ̀ mọ́mọ́ ni? Kí ni gbogbo rádaràda yìí?
Ṣé kò tún
Ó já wèrè ni. Kí ló tó ń wúkọ́?
ṣó ṣe pé kí ló tún wúkọ́ fún? Ṣé kò ń wú ẹ tẹ́lẹ̀ láti lé ni? Actually, ó lè jẹ́ AC yẹn ni, ṣé wọn pé mo ṣẹ̀ṣẹ̀ top AC inú mọ́tò mi ni.
Àwọn ẹrù ẹ̀ ń kọ́?
Actually, kò really lẹ́rù much náà. Ìwọ̀nba ilé tó wà lọ́rùn ẹ̀ gan, mo ṣẹ̀ṣẹ̀ fún níjẹta ni. So ìwọ̀nba tí mo kò rà fún nìyẹn pé kó lè máa rí nǹkan fi change ara wọn.
Ó better.
So with time, ìwọ náà wàá ṣe shopping fún àbí ó ti dánmọ ẹ náà nìyẹn.
Ẹ má ti mú, má ti sọ bẹ́ẹ̀, ó ní ó ti dọmọ mi, má personify.
Kí ló ṣẹlẹ̀?
Okay.
Ó ti ẹ̀dá tó ti bá wa few things, at least kò ní kó àwọn aṣọ onídùn wọ sí bíbá. Ó mọṣẹ́ tó fẹ́ máa ṣe for now. Ọmọ ọ̀dọ̀ tí bá ń lọ, wa máa tẹ̀lé mi, wa máa mú fóònù dání, wa máa bá mi mú fóònù. Ó mọ fóònù operate àbí? Ṣó mọ fóònù operate?
Wàá máa operate phone, wàá máa ṣe kámẹ́rà, fídíò, picture tẹ́ bá ti ń jáde.
Ọkọ mi lè ṣe. Eléyìí ní training, mo ti dáràn báyìí.
No, ó mọ nǹkan tó máa ṣe, Flora. You worry too much.
Ok, dìde ná. Dìde ná.
Dìde, wọ́n ní òdìdé sókè, dìde kó turn around.
Ah, tán.
Turn around. Yí
Ọmọ yìí ṣe wá gbẹ báyìí. Ṣó ń jẹun ṣá?
Flora, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó mọ̀ pé Star Trek náà bí model ni.
Ṣó máa jẹun? Bí n bá rí màá jẹ. Bó bá rí wà jẹ.
Yeah, Òrìṣà my PA.
Olúwa, òòṣà ayẹlẹ́rẹ̀.
How?
See, yeah, I said it.
Bàbá,
Ó dà mí lójú, I said it. Ṣé wọ́n náà?
Èmi ò gbọ́rí ìgbọ́rú tàn báyìí gbọ́tàn yìí.
Ìta ńlá lélẹ́yìí.
But ẹ̀rù bà mí.
ibi tẹ́ ti rí ibi ẹ̀tágbára Olódùmarè tóbi tó sínú kò ṣeé tú. Kábíyèsí rẹ̀ oníwàrun ìmísí gorí odó aláyé òun ọ̀hún òmìmì tí mi gbogbo olúwo Olódùmarè àfìmísí sọlá ọ̀run o àṣẹ ìmùlẹ̀ tí gbé odindi ìlú mì. Ó lágbára púpọ̀ nínú ìṣe ń bẹ nínú ènìyàn tí sì ń mí ibẹ̀ ni kẹ́ ẹ ti máa fura. Ìjà òrìṣà tẹ́yìn ń gbé òrìṣà ò ṣeé gbèjà torí òrìṣà fúnra ara rẹ̀ kò lè gbèjà Olódùmarè kò tó bẹ́ẹ̀. Fún díẹ̀ yìí ẹ fẹ́ lẹ́sìn mùsùlùmí lẹ̀ kí wọ́n máa ṣe tiẹ̀, fi kiri yóò lẹ̀ kí wọ́n máa ṣe tiẹ̀, kẹ́ ẹ sì fi àwọn alábàáláyé lẹ̀ kí wọ́n mọ ṣẹ̀sìn wọn. Àṣírí Olódùmarè kò ṣeé tú, kò ṣeé wá, kò ṣeé rí, ibi ó gọ sí kò sẹ́ni ó lè débẹ̀.
Kábíyèsí rẹ Ọlọ́run o, kábíyèsí rẹ Olódùmarè.
I said it. Ó la ojú mi. Yeah. Olúwa wo, ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe lè help me? Mi ì fẹ́ òrìṣà kankan mọ́. Ẹ jọ̀ọ́.
Ẹ má sọ yìí wọn kò lè ṣeé ṣe báwọn. Ẹ lè tóbi lọ́ba kẹ́ ẹ mọ́ bò ó ṣàgbé. Gbogbo àwọn òrìṣà àtàwọn ẹlẹ́sìn wọ̀nyí tá à ń dárúkọ yìí, ẹ̀yin lẹ jọba lórí gbogbo wọn. Ẹ gbọ́ bá ń ṣùgbọ́n òrìṣà tó bá fẹ́ gbẹ̀mí tó bá fẹ́ mú jẹ èèyàn á ní gbà láàyè, ìyẹn nìkan là á mú so.
Nǹkan tí mo sọ pé tó ń gba aláboyún mi ìfẹ́ mọ́ mi tó ń ṣàkókò, ẹ jọ̀ọ́.
Òrìṣà tí ń gbẹ̀jẹ̀ èèyàn, ìyún ibi tá a bá bá gungi ibẹ̀ ibẹ̀ náà là á bá sọ̀kalẹ̀. Ẹ gbọ́ bá wọn. Ṣé rí odindi èèyàn ló wà lórí ìjókòó yìí? Odindi ẹ̀mí ńlá ni Olódùmarè dìídì rán wá ni, ẹ̀yin lẹ sì tójú wọn bọ̀. Kábíyèsí, ibi tá a bá gungi náà ibẹ̀ là á bá sọ̀kalẹ̀. Gbogbo àwọn ohun tí ń bẹ lára rẹ̀ ayé ló kó dààmú sí lára, kì í ṣe pé ó bá dààmú wá látọ̀run, wọ́n pààrọ̀ dààmú sí lára ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí tí wọ́n sì pààrọ̀ sí lára tí ń gbàgbésí ayé ilẹ̀ láàmú á mú kúrò, yóò mọ bá gbèsè ayé tuntun lọ, yóò máa lògbà rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn àtàtà.
Baba Oliwo, the problem is, how is she going to live like a human being? She's my PA. How am I supposed to live with Orisha?
Ìbọn òun ò yé mi tó.
Ìyẹn túmọ̀ sí pé
Ẹ tó ń sọ ni pé báwo lẹ ṣe máa ṣe tára ẹ̀ máa yá.
Ọlọ́run Olódùmarè ó gbàkóso lára rẹ̀, Ọlọ́run ó gbàkóso lára rẹ̀. Gbogbo àwọn nǹkan ìdààmú tó rọ̀ mọ́ lára tó gbé mì bí òrìṣà tí ó ba nǹkan jẹ́ lára rẹ̀, wọ́n gbé dànù.
Okay, thank you.
Wọ́n gbé dànù, yóò mọ bá gbèsè ayé tuntun lọ.
Ìwẹ̀ ìṣẹ́dànù, awo olú igbó, ìwẹ̀ òṣìdànù, awo olúju ọ̀dàn, ìwẹ̀ àṣerídàlù, awo òta gbangba. Adífá fún Ọ̀rúnmìlà tó lóun fẹ́ ṣiṣẹ́. Wọ́n ní ìwọ Ọ̀rúnmìlà, tó o bá ṣiṣẹ́, ò ní lówó lọ́wọ́. Wọ́n ní ìwọ Ọ̀rúnmìlà, tó o bá ṣiṣẹ́, ò ní jèrè. Ó ní irọ́ lọ pa, ó lémi ó ṣòwò, màá jèrè. Wọ́n ní ó dáa o, àṣerí kó máa tẹ̀lé ìwọ Ọ̀rúnmìlà. Ó ní irọ́ lọ pa, ó ní gbogbo ò lè tẹ̀lé mi mọ́ látòní lọ. Ó nítorí pé mo ti jáwé àkókò, mo wá gbé àkókò, mo ti jáwé pèrègún, mo wá gbó pèrègún látòní lọ. Ọdún kì í dùn kí pèrègún má máa wọ̀ tuntun wálé ayé látòní lọ. Kí gbogbo ohun rere kó máa wá orí ni o, kí dààmú kó kú ònú ayé rẹ o, gbogbo ogun tó ń fà sínú ayé rẹ kó kúrò ńbẹ̀ látòní lọ, gbogbo ogun tó kó sínú ayé ẹ kó dàfí ẹ̀yìn báyìí látòní lọ. O ò ní mọ̀yà mọ́, o ò ní dààmú mọ́ o, ìfòòró ò ní jẹ́ tiẹ̀ mọ́ látòní lọ o. Ire gbogbo digbó, tòfò tàrùn kó máa gbénú gbẹ́wò ẹ́, ire gbogbo kó wá ẹ wálé o. Ibi gbogbo digbó, tòfò tàrùn kó máa gbénú gbẹ́wò ẹ́, ire gbogbo kó fi ilé ẹ̀ ṣe bùgbé o. O ò ní dààmú mọ́ o, ìfòòró ò ní jẹ́ tiẹ̀ o, gbogbo rere kó máa wọ́ ọ wálé o. Ibi gbogbo digbó, tòfò tàrùn kó máa gbénú gbẹ́wò ẹ́. Gbé kalẹ̀ yìí, gbé kalẹ̀ báyìí.
Gbé kalẹ̀ náà. Ibi gbogbo digbó. Tòfòtàrùn kó máa gbénú ìgbẹ́wò ẹ̀. Ire kó máa filé ẹ̀ ṣe bùgbé o. Tòfòtàrùn kó máa gbénú ìgbẹ́wò ẹ̀. Ire gbogbo kó máa wá wá o. Látòní lọ ò ní dààmú mọ́ o. Ìdààmú ò ní jẹ́ tiẹ̀ o. Kó máa ráàánú gbà o. Kó ré mọ́ ọwọ́ wá o. Ó yá, dìde.
Ó tún wá mi débi. Lọ́nà ta ni ọ̀gàn? Níbo ló ti jáwá tó lọ́kùn lọ́rùn? Ta ló gúnyán fún ọ tó ní tọbẹ̀ òṣòro? Abẹ́ àgbà mi ni. Ta ló ló dé tí ọ̀pá láwọ̀? Wá gbọ́ o. Aṣọ ò ní tóbi títí kò lù ó mọ̀ lù ó. Ilẹ̀! Ó yá ṣubú! Ilẹ̀! Nǹkan tí ò yé ọ ni pé òkùnkùn ni ìwọ, ìmọ́lẹ̀ ni èmi. Òkùnkùn ò sì lè borí ìmọ́lẹ̀ láyé. Ẹni tó ń gbénú mi, ó jẹ́ ẹni tó ń gbénú ayé lọ. Ẹni tó ń rán mi níṣẹ́, ó jù ọ́ lọ, ó ju gbogbo ohun tó ní lọ. Ta ló rán ọ níṣẹ́kíṣẹ́? Ẹni tó rán ọ níṣẹ́ ò fẹ́ fún rẹ o. Iṣẹ́kíṣẹ́ ni wọ́n rán ọ, tó rán ọ sì wọlé tẹkùn. Ajá tó bá sì wọlé ẹkùn wá, ó di dandan kó fẹ́ jẹ̀wẹ̀. Ó fi ẹ̀jẹ̀ wẹ̀ lónìí, ó yá ilẹ̀. Iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Iná! Iná! Ẹ̀fún bẹ́ẹ̀dì. Látijọ́ tí mo ti ń rìn, èmi ò mà rẹ́yẹ tí ó sọrí gòdò bí àdán, àfi tí ó bá ṣẹ̀jẹ̀ lẹ́nu. Ta ni ọ́? Tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tí ó fi ìdí rẹ̀ múlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọrùn àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ìtàn, òun ni yóò rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run ìgbàlà rẹ̀. Èyí ni ìran àwọn tí ń ṣe àfẹ́rí rẹ̀, Ọlọ́run Jákọ́bù. Ó tiẹ̀ wá lásán, ó wá bá mi jà ní. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá. Ta ni ọba ògo náà? Olúwa tó le lókun àti ní agbára. Ọ̀yẹ́ ló ní ọ máa yọwọ́ ẹnu mi padà. Ẹ̀pà ló ní ọ máa pọ̀ ohùn mi dà. Níjọ́ àkérèjù pọ̀ bá fẹnu sọlẹ̀, níjọ́ náà ní kọlẹ̀ pa. Àní ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọlé wá. Ta ni ọba ògo yìí? Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, òun ni ọba ògo náà. Iná ọ̀run ó yá ilẹ̀ gbẹ́mí gbẹ́ ilẹ̀.
Ẹ̀rí tó ra rẹ̀ jẹ́ àti fohùn odófódó àti fohùn ọlọ́fọ́lọ́ àti bọ́ọ̀lù ẹ̀kẹ́rẹ́ afọkọ́yẹrí ẹlẹ́ni àti ẹ̀ka ẹlẹ́jẹ̀ afúnijẹ́ olúgbòhùn olólùkún pẹ̀lú dasẹ́dẹ̀ pẹ̀lú tí gbé ní mìdí kàlùkàlù abọ́lẹ̀. Àti bọ́ ohun gbogbo ó sì ti gúnrégé. Bàbá, ẹ máa jó, ẹ máa yọ̀ lókù.
Olúwawo, ṣé nǹkan tẹ́ ń gbìyànjú láti sọ fún mi ni pé òòṣà ayéré or whatever ni pé ó ti lọ?
Bàbá, okú ẹ ti sọnù sẹ́yìn, ó ti fodò kọjá. Òrìṣà tí ò gbépo, tí ò gbáyọ̀, kò gbọ́tí, kò gbómi, kò gbẹ́ja, kò gbẹ́kú, odindi ẹ̀mí ènìyàn ló fẹ́ máa gbà. Níbo ló ti fẹ́ dúró sáyé?
Olúwawo, ní pé kò sí bẹ̀rù fún mi mọ́.
Bàbá, ẹ fọkànbalẹ̀, ní ti ń bà yín lẹ́rù láti lé wọgbóhùn.
Ah, Olúwa mà ṣe é. Ah, Olúwa ó ṣe é. Ọlábísí, lọ mú fòmí wá.
Olúwa mi. Kí lẹ fẹ́ fi mi lọ sí?
Mo fẹ́ pé àwọn olóyè ni. This calls for celebration.
Láti kí ni èèyàn túmọ̀ sí?
Ipe ká máa yọ̀ ní Olúwawo, nǹkan ayọ̀ ní.
Ó tayọ, ó tayọ, ó tayọ,
Ah, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ọmọ ìdá. Ah, inú mi dùn, inú mi dùn.
ó tayọ, ó tayọ.
Olúwa ó ṣé o.
Afasẹ́gbòjò ń tanra rẹ̀ jẹ ni. Tanra rẹ̀ jẹ ni, tanra rẹ̀ jẹ ni. Afasẹ́gbòjò ń tanra rẹ̀ jẹ ni. Tanra rẹ̀ jẹ ni, tanra rẹ̀ jẹ ni. Ẹni tí ó tó gèlè tètè ń mí fì. Ẹni tí ó tó gèlè tètè ń mí fì. Ó kébé ogún, olóhùn kébé igba. Bébè ogún bá tán, Jẹ. Ẹ filẹ̀ ẹjọ́ wí. Múlẹ̀ ń gbogbo gbà, kí ló dé? Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi jólẹ̀? Àrùn náà nánú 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 nánú. Láláì ṣe wàhálà, láláì làágùn, ìwọ ló mọ ibi tó ti ń mú